Yorùbá ronú ẹ. Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ lọ. Bàbá ṣe ní lóore, ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí, òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóyè tó jẹ, ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo jù rìn lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o, àòye. Ìtàn yàtọ̀ sáròsọ o, òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o, ẹ̀pọ̀ mọ́ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o lógún ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kínní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ̀ ń dá aṣọ ró wa pé bò ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ wa, bò ní ò ṣe ní wọ̀ọ̀kùn. Mo dúpẹ́ o. Àkọ́kọ́, àwòrán yìí dà, àwòrán yìí dà tí mo ní bí, tá a bá tí ní bí, ẹ jẹ́ ká fi síbí. Àwòrán yìí dà, ó dà pé òun lélẹ̀. Ká lo àwòrán yìí ná, ká sáré kọ́kọ́ lo eléyìí. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, wàlà, wàlà. Bàbá oní kóòtù. Ẹ jẹ́ á wo àwòrán bàbá oní kóòtù tí mo gbé bẹ́ẹ̀. Àwa tá a bá mọ orúkọ bàbá oní kóòtù ojúgò, oní táì lọ́rùn, ẹ jẹ́ kí á dárúkọ rẹ̀ fún wa. Àwòrán tí ẹ̀ ń wò yìí, ẹni tí ó bá mọ orúkọ rẹ̀, ojúgò oní táì lọ́rùn, ẹ jẹ́ kí á sọ orúkọ rẹ̀ pápápá. Àwa tí a bá ń wò mí pápápá, ẹ fẹ́ ká pẹ́ lórí rẹ̀ torí iṣẹ́ pọ̀ fún wa díẹ̀ láti ṣe lónìí. Àwa tá a bá mọ̀, ká sáré sọ. Bàbá oní kóòtù, yòó ká sáré sọ àwa tí a bá mọ orúkọ rẹ̀. Àwòrán tá à ń wò níwájú wa, ẹni tí Isaac Jane Isaac Adéwálé Ọlọ́run, Túnjí Òjó, Àrẹ̀mú Adékúnlé, Olúbùnmi Túnjí Òjó, Túnjí Òjó, Túnjí Òjó. Àwa tá a bá mọ̀, ẹ jẹ́ á dárúkọ rẹ̀, ẹ jẹ́ á dárúkọ rẹ̀. Àwa tá a bá mọ̀ bàbá onítáì tí a gbé tó wọ kóòtù sọ́rùn, ó wọ aṣọ tí wọ́n ń pè ní kóòtù. Torí ẹ̀ pé mi wọ kóòtù, èmi ti rí bàbá tó wọ kóòtù. Ọmọ wa ni o, ọmọdé ni o, kì í ṣe àgbàlagbà, youth ni o, tó wọ kóòtù sọ́rùn. Èmi ti rí i. Ẹ jẹ́ kí á dárúkọ rẹ̀, àwa tí a bá mọ̀, àwa tí a bá mọ̀. Pápápá, ẹ jẹ́ kí á dárúkọ rẹ̀ fún wa. Bàbá oní kóòtù lọ́rùn. Bàbá oní kóòtù ní ọrùn. Àwa tí a bá mọ̀, ẹ jẹ́ ká dárúkọ rẹ̀ fún wa. Bàbá oní kóòtù lọ́rùn. Internal Affairs Minister Túnjí Òjó. Internal Affairs Minister Túnjí Òjó. Ẹ ṣé gan ni. Àwa tí a bá tún mọ̀, ẹ jẹ́ á dárúkọ rẹ̀ fún wa. Àwa tí a bá mọ̀ bàbá oní kóòtù ní ọrùn, ẹ jẹ́ á dá orúkọ rẹ̀, bàbá oní kóòtù. Lójú mi ló ṣe nígbà mo rí bàbá oní kóòtù. Ṣé network ni àbí wọ́n tó fẹ́ máa flag wa báyìí? Torí wọ́n tiẹ̀ máa ń múra lẹ̀ dè mí ní báyìí. Wọ́n múra lẹ̀ dè mí gan ni lọ́wọ́. Àti wọ́n bá ti gbọ́ pé Ààrẹ Lájì ti wọlé, làwọn náà ó ti bá wa wọlé. Wọ́n máa ń múra lẹ̀ dè wá ní láti flag program. Wọ́n máa ń múra lẹ̀ dè wá. Bámidélé Timothy, bàbá mi nù láti Amẹ́ríkà, wọ́n ní Internal Affairs Minister Túnjí Òjó. Torí àwa tá a bá tó fẹ́ orúkọ rẹ̀ náà ni à ń béèrè, orúkọ rẹ̀ ni à ń béèrè. Bàbá oní kóòtù, bàbá oní kóòtù náà ni à ń béèrè orúkọ rẹ̀. Ẹ ṣé gan ni gbogbo àwa tá a ti dárúkọ rẹ̀. Olúbùnmi Túnjí Òjó ní orúkọ bàbá oníkóòtù tí a gbé àwòrán rẹ̀ síbẹ̀ hàn. Ojú òpó yìí fẹ́ máa dà wá láàmú. Ojú òpó fẹ́ máa, ó fẹ́ máa ṣe. Ṣé wọ́n ń flag wa ni àbí network àbí àwọ̀ àwọn ọ̀tá? Ẹ jẹ́ á tún lo network míì wò. Àwa náà gbogbo network la kó wá. Ẹ jẹ́ á wò ó. Ní tí a fi lè sọ pé flagging ní tààràtààrà àsìkò yìí, àsìkò òjò òní. Ẹ má bínú tójú òpó ń bá ṣe, àwa tá a bá tún fẹ́ tún wò lórí YouTube, á rí wò tí ò ní kọsẹ̀. Èyí tá a fi lè rò pé bóyá flagging ni, á rí pé àsìkò òjò ni. Ara tá à ń pèjọba àpapọ̀ sínú gbogbo àwọn network wa, ibi míì, ibi tẹ́lòmíì rí mast sí kò wúlò dẹ́ndẹ́ torí pé ìlú ti ń kún sí i. Látàwọn mast tí wọ́n ti rì tẹ́lẹ̀, wọn ò tún rí míì sí mọ́. Ni ló ń fà ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ ká mójútó Nàìjíríà nìyẹn. Àwòrán tí mo gbé síwájú mi, ó ní mínísítà fún ọ̀rọ̀ abẹ́nú ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Mínísítà fún ọ̀rọ̀ abẹ́nú ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ah, ṣé data ti tán lórí Glo mi ní báyìí? Ó dà pé ó ti kọ́ pé data ti tán lórí Glo. Ọ̀sẹ̀ fẹ́ yí mi torí tí MTN méjèèjì bá ń ṣe ségesège, ti router àti torí fóònù. Mínísítà fún ọ̀rọ̀ abẹ́nú iná ni Olúbùnmi Túnjí Òjó. Tí a bá gbàgbé, ipò yìí ni Rauf Arẹ́gbẹ́ṣọlá wà tẹ́lẹ̀. Rauf Arẹ́gbẹ́ṣọlá ti wà ní ipò yìí. Mo rántí ní kó tó di pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gba àkóso tán ní tààràtààrà, ìkan nínú àwọn èèyàn mi, bóyá Canada ló wà, ó fẹ́ gba passport fún èèyàn rẹ̀. Akíndélé, ó fẹ́ gba passport fún èèyàn rẹ̀. Mọ̀ pé ìyàwó àtọmọ wọ́n ní láti ẹsẹ̀ lọ sí ìpínlẹ̀ Nasarawa kí wọ́n tó lè lọ rí gbà. Kò sí nìbàdàn, wọ́n ní láti lọ sí ìpínlẹ̀ Nasarawa. Ṣùgbọ́n ọgbà tí Olúbùnmi Túnjí Òjó dé, ó kọ́kọ́ ṣe àdéhùn yìí pé gbogbo àwọn tó fẹ́ gba passport wọn tó ti wà nílẹ̀ tí wọ́n lé ní 300,000, over 300,000 àwọn èèyàn, pé láàrin ọ̀sẹ̀ 2 gbogbo wọn ó rí passport wọn gbà. Gbogbo àwọn akọ̀ròyìn, gbogbo aráàlú ló ń sọ wípé wọ́n tún dénú, wọ́n tún bí wọ́n tún lọ bá ní àníṣe láàrin ọ̀sẹ̀ 2. Nígbà ọ̀sẹ̀ 2 ń kò tí ì pé 14 days tó dá òpè tí gbogbo wọn dẹ̀ rí passport gbà ní Olúbùnmi Túnjí Òjó tó jẹ́ ọmọ wa nílẹ̀ Yorùbá. Ọmọ Oǹdó ni o, Àkókó ni o, ní ìpínlẹ̀ Oǹdó.
Ọdún 1982 la bí i, léyìí tó já mọ̀ pé kì í ṣe àgbàlagbà, ọ̀dọ́ ni. Ọdún 1982 la bí i. Ẹ ní bínú tí ojú òpó yẹn bá ń ṣe bákan, ẹ má bínú. Ẹ jẹ́ n sáré fi owó sórí ti Glo. Ó dà pé owó ti tán lórí ti Glo bí mo ṣe rí àmì tó ń ṣe fún mi. Ọdún 1982 la bí Túnjí. Ah, oh, ẹ má bínú, mo sáré fẹ́ fowó sórí ti Glo, ká sáré sí data sí orí ti Glo. Ẹ má bínú, ẹ má bínú. Orílẹ̀-èdè ní bá a ṣe ibi tọ́lọ́run dá wa sínú. Bí mo ṣe ń sọ bọ̀, ọdún 1982 la bí mínísítà wa. Ọdún 1982 ni a bí, léyìí tó túmọ̀ sí wípé ọmọ ọdún 41 òun ni, ọmọ ọdún 41 òun ni mínísítà wa, ọmọ ọdún 41. Ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ n sáré fi, ẹ ní bínú, ẹ já wò bóyá tí òpó Glo bá dáa, a fẹ́ sáré fi owó sórí Glo. Tí ojú òpó Glo bá dáa, a lè rí lò, a lè rí lò. Torí bí mo ṣe ń wò ó dà pé MTN ni, mi rò pé flagging ni. Tí a bá tó wá ṣe, a jẹ́ pé wọ́n tó ti bẹ̀rẹ̀ sí ní flag ara wọn nù, wọ́n múra sí i. Ọ̀rọ̀ sì pọ̀. Nígbà mo tiẹ̀ ti rí àkọlé tá a kọ, inú ó ti máa bí wọn, inú ó ti máa bí wọn. Kí n wò ná, mi rò pé ó wà lórí, mi rò pé ó wà lórí data Glo yẹn mọ́. Àkókó ní ìpínlẹ̀ Ondo ni ló ti jáde tó ṣojú ẹkùn bẹ̀ fún ìdìbò Ilé Ìgbìmọ̀ Aṣòfin, Federal Honourable. Ibẹ̀ náà ló wà tí ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti pè é pé wá o, o lè ṣe mínísítà. Owó data ń bẹ lórí Glo wa, kódà tí ń sọ ó sì tó di on the 14 oṣù tí ń bọ̀ gan, níbi tí data pọ̀ lórí ẹ̀, expiring date tiwa náà sì tún ń jìnnà. Kí ló wá dé tí wá ń ṣe ségesège ńgbà náà? Kì í ṣe data, bóyá wọ́n wá ń flag ni. Data wà lórí Glo. Expiring date tí ó sì wà ńbẹ̀ náà sì tún jìnnà, ó sì tún jìn. Ẹ jẹ́ á máa wo ti Glo yẹn, a ti dá padà sórí Glo. Tí orí rẹ̀ bá wá fa epo, tí ò bá wá fa epo, á mọ̀. Torí rẹ̀ ò bá fa epo, ó ti gbé wa tóbi o. Ọlọ́run ṣàánú. Tí wọ́n bá fẹ́ ká ṣe ètò lónìí ni, ẹ jẹ́ ká mọ̀, ẹ má wulẹ̀ dà wá láàmú. Bí ẹ bá fẹ́ kẹ́ ṣètò ní kẹ́ ẹ sọ fún wa, ẹ má dà wá láàmú. Àwa náà ní nǹkan míì tí a lè máa ṣe lọ́wọ́lọ́wọ́. Mà ṣe o, àbí orílẹ̀-èdè wo la wá wà báyìí torí Ọlọ́run? Orílẹ̀-èdè tó ṣe pé ká sà máa bínú ara wa. Náà ni Ọlọ́run dá àwa sí. Network yẹn ò mú. Network yẹn ò mú. Data dẹ̀ wà okay. Ó ti dúró. Ẹ má bínú bóyá flagging ni. Torí àwọn gbogbo data yẹn ni ó dúró tó dẹ̀ ń ṣiṣẹ́ tó yẹ kí ó ṣe. Gbogbo àwọn data yẹn ni ló dúró. MTN yẹn wà okay. MTN yẹn wà okay. Glo náà wà okay. A kọ́ rò pé bóyá a ní data, bóyá data Glo ti expire tẹ́lẹ̀ ni, a sì rí pé ó dúró. Tí a ti fẹ́ load, a ti fẹ́ ra data MTN sí, ká tó wá rí wípé kì í ṣe MTN ní problem. Ó dà pé flagging ni. Ọwọ́ flagging ni ó máa wà. Ọwọ́ flagging ló máa wà. Ọgbọ́n wo la fẹ́ dá o?
Orí network kíní náà dúró. Network yẹn dúró. Nàìjíríà. Ẹ ní bínú ni, ẹ rí i pé wọ́n ń flag wa down. Wọ́n ń flag wa down. Ọ̀pọ̀lọpọ̀ ìwádìí tá a ṣe, kì í ṣe pé bóyá àwọn ọ̀tá wọn tó jẹ́ àwọn èèyàn wa náà, àwọn ọmọ Yorùbá náà wà lára àwọn tó máa ń ṣe wèrè yìí. Kì í ṣe pé bóyá àwọn ará ìta nìkan. Nínú àwọn èèyàn wa náà wà lára àwọn alábọ̀dé tó ṣe pé wọ́n ń ṣe òṣì yẹn náà gẹ́gẹ́ bí ìwádìí tí a ṣe àti ẹ̀rí tí a rí tí ó fi ojú hàn nínú àwọn èèyàn wa. Àwọn náà wà lára àwọn tó máa ń ṣe tó ṣe pé inú wọn yìí dùn sí nǹkan rere. Tí wọ́n bá ti rí tẹ́ bá ti ń ṣe ètò, wọ́n á ti bọ́ sí orí agbágbé láti máa flag ètò down. Ọ̀pọ̀lọpọ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀ náà ń bẹ tó jẹ́ ọmọ Yorùbá táwọn náà jẹ́ alábọ̀dé. Ẹ jẹ́ á tún ṣe data sórí Glo ká tún fi wò wò sí i. Torí a ní data tó pọ̀. Ó sì di on the 14, ọjọ́ 14 oṣù tí ń bọ̀ kó tó ṣe. Kí ló tún dé? Ó dà pé ojú òpó ti tó. Ẹ̀hẹ́n, bí mo ṣe ń bá wa bọ̀ kó tó di pé àwọn ọ̀tá lọ síwájú bẹ̀rẹ̀ sí ní flag wa bá a ṣe ń bá ètò bọ̀, pé àwọn ọ̀tá yìí lọ síwájú ń flag ètò wa down. Mo sáà fẹ́ ká ṣètò. Kí ló dé? Ṣé ó ti ṣe data? Ok, data tá a ti ṣe ti wọlé. Dàpọ̀ ti wọlé báyìí, já wá wò ó. Ṣe nǹkan lọ́wọ́ yín o. Ṣe nǹkan lọ́wọ́ àwọn ọ̀tá o. Wọn ò fẹ́ ká ṣètò ní òní nù. Àwa sì fẹ́ ṣètò. A sì ń dọ́gbọ́n bí a ṣe ṣètò. Wọ́n sì ń gba ojú agbágbé mọ́ wa lọ́wọ́. Wọ́n ń gbójú agbágbé mọ́ wa lọ́wọ́. Kódà a ti bu data jó dáadáa. Ìṣe data léleyìí. Ẹ ní bínú ni bí wọ́n ṣe ń flag wa down, ẹ rí i pé wọn ò fẹ́ kí ètò yìí kó rìn. Tẹ́ ẹ bá gbàgbé ní àwọn àsìkò kan, ẹ rí i pé wọ́n ti rí ṣe kó tó di pé a pààrọ̀ àwọn ẹ̀rọ tí à ń lò fún program nígbà náà ni wọ́n tún ń ṣe. But eléyìí, àwọn tó ń wò wá lórí Facebook nìkan ni eléyìí kan kò kan àwọn tí ó bá wò wá ní orí YouTube. Àwọn tó ń wà lórí Facebook nìkan ni wọ́n lè mọ gbogbo ọṣẹ́ tí wọ́n ń ṣe, kò dí àwọn torí YouTube lọ́wọ́. Kò dí wọn lọ́wọ́. Ẹ jẹ́ káwọn máa dúró nídìí ìbàjẹ́, káwọn ó sì máa ṣe bí Ọlọ́run bá ṣe rán wa. Jẹ́ káwọn máa dúró nídìí ìbàjẹ́, káwọn máa ṣe bí Ọlọ́run bá ṣe rán wa. Iṣẹ́ ẹbú tí àwọn ń ṣe nù, iṣẹ́ tọ́lọ́run sì rán wa làwa ń ṣe. Iṣẹ́ ẹbú táwọn wáyé wá ṣe nù, àwa sì ń ṣiṣẹ́ tí Ọlọ́run rán wa pé kílẹ̀ Yorùbá kó lè gbòòrò, kílẹ̀ Yorùbá kó lè ní ìlọsíwájú. Iṣẹ́ tọ́lọ́run rán àwa ni àwa ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń ṣe gbogbo rádaràda tẹ́wẹ̀, àwọn èèyàn wá ní o. Àwọn kan ń bẹ tí wọ́n jókòó tí wọ́n ti sanwó fáwọn kan. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ program, ó yẹ máa flag ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, Ẹlẹ́ẹ̀kejì, ẹ rí i pé àwọn kan ń pè tí wọ́n ń forúkọ ààrẹ òpìtàn Laji Abbas pè, tí wọ́n ń pa àwọn èèyàn. Ẹni yìí pé rẹ̀ ní Mr. Ọlánrewájú. Tó bá ti pa àwọn èèyàn, meeting wà, òun wà lára àwọn bí secretary àkídẹ̀ ló pera rẹ̀ náà tó ń pe àwọn èèyàn. Mo ti sọ fún wa, ẹ má jẹ́ ká tẹ̀lé irú àwọn bẹ́ẹ̀. Ó lè ní ẹ lórí Zoom, òun ó send passcode kan sí wa. Ṣègbà kan ṣàwọ̀ tẹ́ bá wò mí dáadáa, mo tẹ̀ ti ṣe ètò tó bá jẹ́ mí ètò orí Zoom, mo ti fagilé. Ètò kan bẹ tí àwọn ìlànà Canada fẹ́ ká ṣe, èmi ti mọ̀ pé orí Zoom nìyẹn náà. Àwọn ìlànà Canada náà fẹ́ ká ṣe ètò kan ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lórí Zoom. Mo rò pé tó bá jẹ́ pé orí Zoom náà ni mo ti fagilé, gbogbo ètò orí Zoom mo fagilé wọ́tá. Torí pé eléyìí ni wọ́n fi ń wọlé sáwọn èèyàn lára. Orúkọ mi dẹ̀ ṣe pàtàkì, orúkọ mi jẹ mí ní ogún. Torí wípé bórúkọ èèyàn bá ti bàjẹ́, gbogbo nǹkan ló ti bàjẹ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé mò ń rí àwọn kan bẹ̀ táwọn náà wà nínú ètò tí mi ò ní fara mọ́. Torí náà ẹ má bínú ẹ̀yin ìlànà Canada. Tó bá yá tẹ́ bá dọjọ́ iwájú, a lè bá yín kópa nínú ètò, ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹ má bínú. Ẹ má bínú, ẹ má bínú torí mò ń rí àwọn kan, rí àwọn nǹkan kọ̀ọ̀kan àtàwọn nǹkan tí à ń kojú lọ́wọ́. Kò ní jẹ́ kí n lè ṣe ètò kankan ní orí Zoom lásìkò yìí. Ẹ má bínú ni ẹ̀yin ìlànà Canada tí ẹ pè wá fún ètò tó yẹ kó wáyé ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ní bínú ni torí ó bá dìgbà míì tẹ́ bá pè wá, á kópa ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé a rí i pé tá a bá ń sọ̀rọ̀ nípa ìgbà tí ọ̀rọ̀ ìjìjàgbara ilẹ̀ Yorùbá tó bẹ̀rẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ pọ̀ nígbà náà. Oríṣiríṣi ọ̀rọ̀ pọ̀. Àwa kan dúró lórí ọ̀rọ̀ pé bó ilẹ̀ Yorùbá ó ṣe dára sínú ẹgbẹ́ kankan, ṣùgbọ́n tiwa ni wípé ilẹ̀ Yorùbá yìí kò gbọdọ̀ bàjẹ́. Ká sì fún àwọn ọba wa, àwọn olóṣèlú wa, àwọn èèyàn wa ní àpọ́nlé tó yẹ. Nínú àwọn èèyàn tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bú àwọn ọba tí ń bú àwọn ìjòyè ńgbà náà lọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ wọn náà la pà wá gbọ́. Iye báyìí ni lágbájá gbà, kí ni lágbájá fowó ṣe, kí ni lágbájá ń ṣe, oríṣiríṣi náà là ń gbọ́. Ìta ń bú àwọn kan sí ìdí ìbàjẹ́ náà ni a ti pàpà wá bá àwa náà. Láti pàpà wá bá àwọn náà. Mi ò sí nínú ẹgbẹ́ kankan, mi ò sí nínú ẹgbẹ́ kankan. Mi ò sí nínú ẹgbẹ́ kankan nínú ẹgbẹ́ bóyá ìlànà ni o, àbí tí bàbá Bánjí Akíntóyè ni o, àbí tí Dúpẹ́ Onítìrí ni, mi ò sí nínú ẹgbẹ́ kankan. So ẹ má fi ohun tí ò ṣe tèmi kọ́ mi ní ọrùn. Àwọn èèyàn lè pè mí fún ìdánilẹ́kọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ náà ló máa ń pè mí fún ìdánilẹ́kọ̀ọ́ tí mo sì máa ń jẹ́ pé wọn. Ṣùgbọ́n ibi tí ó bá ti jẹ́ pé ìyapa ẹnu bá wà, mo máa ń sá fún irú nǹkan bẹ́ẹ̀. Kò sí ohun tó burú o, kẹ́yìn ó pè èèyàn pé à fún ìdánilẹ́kọ̀ọ́ ni. Bẹ́ẹ̀ bó ṣe jẹ́ pé kò sí àwọn èèyàn tí mi ó sì lójú náà, mo tún máa ń, àwọn tí ò bá yẹ kí n dá lóhùn, mi ì dá wọn lóhùn. Torí alákọ̀ọ́kọ́, mi ò sí lábẹ́ ẹgbẹ́ kankan. Kì í dẹ̀ mi ò dẹ̀ sí lára àwọn tí ọ̀rọ̀ Yorùbá Nation tó gbé jáde. Àwa tí ń jà fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá, fún kí ìtàn wa, àṣà wa kó má ba à parẹ́, ó ti pẹ́. Torí tá a bá wò ọdún yìí ló lé ní ọdún 13, ó ti lé ní ọdún 13 báyìí tí mo ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá yìí ní orí agbágbé. Kì í ṣe ìgbà yẹn la tó ń bá bọ̀. Ó ti lé ní ọdún 13.
Jọ́ta sì ti ń fi àwo òyìnbó jẹun kò fọ́ mọ́ wa lọ́wọ́ rí. Kódà tí wá gan ò fọ́ mọ́ wa lọ́wọ́ ká tó wá sọ ti tòyìnbó. À ń fi àwo ìbílẹ̀ jẹ náà kò fọ́ mọ́ wa lọ́wọ́ torí pé igbá là ń so, ẹnìkan kì í so àwo. Torí náà, ká jọ̀, ẹ ní bínú. Ibí náà mo ti kéde pé mo fẹ́ pé wọ́n pè wá sí orí ètò ká wá sọ̀rọ̀ nípa ògo ilẹ̀ Yorùbá lágbàáyé ní àwọn ìlànà Canada. So mo jẹ́ pé torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olólùfẹ́ wa, pàápàá jùlọ ẹ rí láti ìjẹta ni wọ́n ti ń dààmú àwọn èèyàn mi tí wọ́n hack WhatsApp àwọn èèyàn, tí wọ́n mọ̀ pa àwọn kan mọ̀ pa àwọn èèyàn. Laji Abbas ní meeting kan wà lórí Zoom o, kí wọ́n send code sáwọn. Ká jọ, orúkọ wa ò ní bàjẹ́. Àmọ́ àwọn tó ń bẹ nídìí irú nǹkan báyìí bí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ rí mo ṣètò níjẹta náà, mo sọ mọ́ ọ̀rọ̀ pé ká jọ̀ o, èmi kọ́ o. Àwọn bá ti pè wá, ẹ tiẹ̀ ní kí wọ́n ṣe fídíò, ẹ rí pé ẹni yẹn ò ní gbà pé ó yá, ẹja change sí fídíò, a fẹ́ rójú ìwọ tó ń sọ̀rọ̀, kò ní gbà. Torí kódà wọ́n sì tó ń pe àwọn èèyàn títí di òní láàrin iwájú lẹni yẹn ń pera rẹ̀. Wọ́n tẹ́ bá dẹ̀ ti pè yẹn báyẹn, ó ń hack WhatsApp àwọn èèyàn. Tẹ́ bá ti ní send code sí wa, wa náà ó ti rí lójú rẹ̀ tí WhatsApp ó ti kìlọ̀ fún wa yìí pé ẹ má ṣe àkíní pẹ̀lú àwọn ìpè ṣé ẹ fẹ́ change fóònù yín sí fóònù míì. Tẹ́ bá ti lè send code sí, wọ́n á hack ẹ̀. Ṣùgbọ́n tó bá ní two way verification kọ́, àwọn code kan tó ń bẹ téèyàn tó máa ń lò lẹ́yìn ìgbà tó bá open fóònù rẹ̀ tán, ìwọ nìkan ló máa ń mọ̀. Ọ̀tán tó wọn ò ní lè rí sí, ìwọ náà ò ní lè rí sí. Àmọ́ lẹ́yìn 11 sí 12 hours, ọ wà á lè rí kíní yẹn sí padà torí yóò ti expire lọ́dọ̀ ẹni yẹn. Ṣùgbọ́n tó bá ṣe pé ẹni tí ò bá lò ó, tí wọ́n bá fi lè hack WhatsApp yẹn báyìí, láàrin ọjọ́ 7 ló tó lè rí nǹkan rẹ̀ gbà padà torí fóònù nọ́mbà ti ẹni láàrin ọjọ́ 7. Ṣùgbọ́n kọ́jọ́ 7 yẹn ó tó pé, rẹ́rẹ́ ó ti run. Gbogbo àwọn details tó bá ní lórí WhatsApp, gbogbo ẹ̀ ni wọ́n ó ti pè. Gbogbo àwọn ẹ tó bá tẹ̀ tó máa ń ṣe backup fún message, gbogbo backup yẹn náà ni wọ́n ó rí tí wọ́n á sì lè wọ́n ó rí láti lè lò. Torí náà ẹ jẹ́ ká ṣọ́ra, kò sí ni. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwa míì náà, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà tí wọ́n ń ṣe program, ẹ ń bá lọ́kànjú ẹlòmíì lè ní, "Ah, wọ́n ti gba page òun o, wọ́n ti hack page òun." Nígbà wọ́n bá send message pé, ah, àwọn fẹ́ máa polówó ọjà lórí page yìí, àwọn máa fún ọ ní $7,000. Ṣé ẹ mọ̀ pé ojú ọ̀rọ̀ lárí ara tiẹ̀ náà bàbú máa sọ pé ẹ́ $7,000. Nígbà wọ́n bá dé, ó yá, send kíní bẹ́ẹ̀, ká tó ṣẹ́jú ká tó pẹ́, page ẹ̀ ti lọ lórí Facebook, wọ́n ti hack ẹ̀. Wọ́n bá dẹ̀ ti hack page yẹn, wọ́n á taru page bẹ́ẹ̀ ni. Torí náà ẹ jẹ́ ká ṣọ́ra, jẹ́ ká ṣọ́ra, ká sì kìlọ̀ fọ́kànjúà ojú wa. Tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Mi ò ṣe meeting kankan lórí Zoom. Ká jọ̀, tẹ́ a bá rẹ́ni tó ń pè wá pé Laji Abbas o, ẹ̀ẹ̀kankan látọ̀dọ̀ ààrẹ òpìtàn ni Laji Abbas. Àkọ́kọ́ àwọn tó mọ̀ mí, mi ì fiṣẹ́ mi rán yàn. Mi ì fiṣẹ́ mi rán yàn. Ọ̀rọ̀ tí mo bá sọ, àwọn tó jẹ́ admin nínú group, ọ̀rọ̀ tí mo bá sọ, iná ni wọ́n ó sọ̀rọ̀ lé lórí. Ọ̀rọ̀ tí mo bá sọ, mi tiẹ̀ láwọn admin tí ò níṣẹ́, àwọn èèyàn tó ṣe pé ó ṣe pàtàkì ni wọ́n jẹ́ admin group. So tí wọ́n bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ tí n bá sọ ni wọ́n ó sọ̀rọ̀ lé lórí. Gbogbo wa la dẹ̀ mọ̀ phone number mi kan tí mò ń lò láti communicate pẹ̀lú wa, gbogbo wa la mọ̀. So ká jọ̀, gbogbo wa la mọ̀ phone number tí mò ń lò. Iná ní 08023687432. Òun ni mo fi máa ń send message, òun mo máa fi fún wa ní PDF, òun mo máa fi fún wa ní ìtàn. Tá a bá fẹ́ sọ̀tàn náà la máa fi fún wa ní audio ṣe gbogbo ẹ̀. 08023687432, phone number tí mò ń lò nìyẹn. Àwọn èyí tó sì súnmọ́ mi mọ̀, mi ò ṣẹni tí ó wà máa pè èèyàn tí máa ń dà àwọn èèyàn láàmú lórí fóònù. Àìmọye ẹlòmíì tá a ti jọ wà tí nọ́mbà wọn wà lọ́wọ́ mi. Ẹlòmíì bá pè mí nígbà bá dá ọkọ rẹ̀ fún mi, ẹni nọ́mbà mi lọ, àwọn nọ́mbà nìkan kọ́, kódà mo ló kọ yín lọ́wọ́ tí mi ò dẹ̀ ní perú ẹni bẹ́ẹ̀. Àìmọye àwọn ọba, àìmọye àwọn governor, former governor, present governor, àìmọye àwọn èèyàn tí ó bá àwọn èèyàn ó fún mi ní nọ́mbà wọn.
Tí mo ní nọ́mbà wọn lọ́wọ́. Ní tiẹ̀ ti gbàgbé gan pé mo ní mo fẹ́ pẹ̀lú mi nígbà tó ṣe pé iṣẹ́ tọ́lọ́run rán wa là wá ń ṣe. Láìpẹ́ ìkan lára àwọn ẹ̀gbọ́n mi, wọ́n tún link wa mẹ́ni pàtàkì kan nínú àwọn ìkàn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tó ṣe pé wọ́n sì fẹ́ káwọn náà dá sí tá à ń ṣe. Láti gbà wọ́n ti fún mi kódà mi ì tí ì bẹ́ẹ̀ tí wọ́n ní ká bá sọ̀rọ̀, wọ́n sì ti sọ torí pé gbogbo irú nǹkan báyẹn. Ṣùgbọ́n ṣe mọ̀, iṣẹ́ tá à ń ṣe agbájúmọ̀, kíkọjú sọ́nà náà ló sì já débi tá à ń lọ. Kájọ tẹnikẹ́ni bá ń pè wá lórúkọ ìtàn Yorùbá, mi ò fi sẹ́rán ẹnìkankan o. Kìí ṣe ìtàn Yorùbá nìkan o, wọ́n máa ń hack àwọn oríṣiríṣi group bá. Ó lè jẹ́ family group lórí WhatsApp, ó lè jẹ́ ti school, ó lè jẹ́ ti ọ̀rẹ́, ó lè jẹ́ ti community, oríṣiríṣi ní báwọn yẹn tí wọ́n máa pè. Wọ́n bá dẹ̀ ti hack, nígbà tí nínú ẹni tí wọ́n hack nọ́mbẹ̀ ẹni yẹn, wọ́n bá send message pé àwọn need help mi. Ok, mo wá kí ẹni yẹn, ẹ kú ojúmọ́. Ló bá ní ẹ̀ ń fẹ́ send owó sẹ́nìkan ni, òun sì ti ń try rẹ̀, òun ò rí owó ń send, pé tílẹ̀ bá ti ń mọ̀. Mo ní àmọ́ wo dìndìnrìn olówó ní ọmọ ní kébì bóun ṣèmi tálákọ̀ bóun send owó. Dìndìnrìn ló tiẹ̀ pè é bó èmi ti já. So mo wá rí i pé wọ́n ti hack WhatsApp ẹni yẹn. Kájọ ọ̀pọ̀lọpọ̀ irú ẹnìkan náà wọ́n hack, àmọ́ kò rí lò. Ẹni yẹn ní code fẹ́rẹ́ tú kíní kọ́ ni WhatsApp máa ń pe code yẹn, èmi náà ń lò, tó ṣe wípé èèyàn ò lè tí wọ́n bá tẹ́ ẹ bá send code sẹ́ni yẹn, tó bá rí ṣe lọ́dọ̀ rẹ̀, WhatsApp ó lọ lórí fóònù tí yín, ẹ̀ nílé login, òun náà ò ní lè login, torí pé code míì tó yẹ kó béèrè tẹ́yìn ní tẹ́ fi máa ń open owó ẹ̀ pé kò ní lè béèrè. So kò wá ní jó lè rí sí. After 11 hours ẹ lè rí kíní yín sí padà. So káwa tá à ń lo WhatsApp ká tó kíyè síbẹ̀ yẹn, torí wípé ọ̀pọ̀lọpọ̀ wa à ń dẹ̀ ká dẹ̀ máa ń ṣọ́ra àwọn tá à ń gbé fóònù lé lọ́wọ́. Ǹjẹ́ ọmọ ni, ǹjẹ́ ìyàwó ni, ìjọ rẹ̀ lùmíì náà, àwa tá a wà Nàìjíríà, kò síbi tá a ti lè lọ charge. So àwọn security tá a bá ń lò, ká make sure pa lock fóònù wa dáadáa, torí wípé ń tọrọ mọ́ fóònù tá à ń lò yìí ó pọ̀, kìí ṣe díẹ̀ ní fóònù tí a mú lọ́wọ́ tá à ń lò. Àwọn nǹkan tó rọ̀ mọ́ ó pọ̀ gidi gan ní kinní tẹ̀ ń wò yìí. Ẹlòmíì kan rò pé ká kàn fi irọ́ ìgbésí ayé èèyàn ó kún sórí fóònù. Gbogbo bank detail, NIN, gbogbo ẹ̀ pátápátá ló wà ní orí rẹ̀, ló wà lórí rẹ̀. Bóyá àárín ṣe rí nù. Ní ti Olúbùnmi Túnjí Òjó tá à ń bá bọ̀, ọmọ wa ní Àkókó Oǹdó ni. Àkókó méjì ní bẹ, Àkókó Ẹdó ń bẹ. A gé àwọn kan sí Ẹdó, tọ́lọ́run bá ṣe lọ́jọ́ iwájú gbogbo ẹ̀ náà làágbà tá a tó padà. Bí wọ́n ṣe ń gé Ìlọrin, Ọ̀fà, gbogbo àwọn ilẹ̀ Ìgbómìnà, Òmù-Àrán, tí wọ́n ń gé wọn mọ́ kí lorúkọ ẹ̀, tí wọ́n ń gé wọn mọ́ North Central. So bẹ́ẹ̀ náà wọ́n ṣe ṣe ń bẹ̀ wọ́n láwọn alábòsí. Ṣùgbọ́n Àkókó ti ìpínlẹ̀ Oǹdó ni ibi tí a ti bí Olúwabùnmi Túnjí Òjó. Ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ni léyìí tó wọlé, ó sì tó wọlé ní ẹlẹ́ẹ̀kejì. Ó ti kópa nípa ìdàgbàsókè ẹkùn Niger Delta, ó wà lára àwọn tí wọ́n yàn síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló ti ṣe. Kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó wá rí irú tí wọ́n ṣe fún Fẹ́mi Gbàjàbíàmílà yìí pé kọ̀wé fi ipò rẹ̀ lẹ̀ mọ́ bọ̀ wá, ìwọ lè bá wa ṣiṣẹ́, iṣẹ́ ń bẹ tá a lè gbé fún ọ. Wọ́n fún un ní mínísítà fún ọ̀rọ̀ abẹ́nú, léyìí tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ìjọba àpapọ̀ ní ń bẹ ní abẹ́ rẹ̀, bíi civil defence ní immigration ní. Ìṣòro tá a máa ń ní Akíndélé, ìṣòro tí a máa ń ní iná ni tá a bá fẹ́ gba ìwé ìdánimọ̀ orílẹ̀-èdè wa tá a lè pè ní international passport. Bá a lọ sí yàrá, bá a mú passport mi wá lórí bẹ́ẹ̀dì, tá a bá fẹ́ gbà, ìṣòro. Tá a renew, ìṣòro. Bó sọnù, tá a tó fẹ́ tó gbà, ìṣòro ni a máa ń ní bẹ̀. Wọ́n tó ti dé. Léyìí tó ṣe wípé ìṣòro ńlá ló máa ń jẹ́ fún wa nípa gbígbà ṣíṣe gbogbo ẹ̀, a máa ń ní ìṣòro. Ipò tó wà yìí náà ni Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá wà tẹ́lẹ̀ kó tó di wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní kó kúrò nílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ kó máa bọ̀. Nígbà ó sì dé, tí òun náà rí gbogbo ojú ìjà ńlá sa, Ó pe gbogbo àwọn oníròyìn láàrin ọ̀sẹ̀ 2 o, gbogbo àwọn tó ti apply fún passport, ẹ fẹ́ gba Nigeria passport, e-passport, because ECOWAS passport là ń lò báyìí, láàrin ọ̀sẹ̀ 2 ẹ rí gbà. Wọ́n paná. Bó o la ṣe ṣe alẹ́ rí gbà láàrin ọ̀sẹ̀ 2. Àwọn èèyàn bá wò ó pé irọ́, ṣùgbọ́n ó ya gbogbo ọmọ Nàìjíríà àti àgbáyé lẹ́nu. Kò tí ì sẹ́ni tó break record yẹn, kò tí ì sẹ́ni tó break record ẹ. Lọ tán jẹ́ tí epo bá wà ń bẹ̀. Kò sẹ́ni tó break record yẹn. Ó sì ṣe àrí passport, ó sì rí ṣe láàrin ọ̀sẹ̀ 2. Àwọn èèyàn tó lé ní 300,000, over 300,000, wọ́n rí passport wọn gbà. Over 300,000 wọ́n rí passport wọn, wọ́n rí gbà. Léyìí tó jẹ́ nǹkan mẹ́ẹ̀rírí, àrà mẹ́ẹ̀rírí. Over 300,000 ní lórí passport wọn gbà fún ìgbà àkọ́kọ́ láàrin ọ̀sẹ̀ 2 wọn. Lẹ́yìn yẹn, fún àpèjúwe, irú ìlú Ìbàdàn tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìbàdàn nìkan ilẹ̀ ti rí lẹ́ẹ̀tì gba passport gbogbo àwọn èèyàn tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n lé ní, ẹ foríjì mí, tí wọ́n lé ní ẹgbẹ̀rún ní, tí wọ́n lé ní mílíọ̀nù bíi 10. Láwọn èèyàn tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n lé ní mílíọ̀nù 10 dáadáa. Ìlú Ìbàdàn ní gbogbo èèyàn máa wá láti Ṣakí ní Ìṣẹ́yìn ní Ògbómọ̀ṣọ́ ní Ọ̀yọ́ ní. Lásìkò yìí, wọ́n ti fìkan sí Ọ̀yọ́ láti gba international passport wa. Gbogbo òṣì táwọn Fúlàní olórí burúkú ń ṣe tẹ́lẹ̀ nù, táwa fi sọ pé àwa mọ̀ pé Tinubu ló lè ṣe. Díẹ̀ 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 sì ni pé táwọn èèyàn tí a náà bá débẹ̀, ọmọ ọkọ ló débẹ̀ òun. Ràúfù náà ti ṣe rí o, Arẹ́gbẹ́ṣọlá, ọmọ Yorùbá ni tó náà ṣe náà dáradára pẹ̀lú àwọn ìjọba àtàná, tó náà ṣe rádaràda pẹ̀lú àwọn ìjọba àtàná tí ò rí nǹkan kan, tí ò rí nǹkan kan ṣe. Ṣé wọ́n tó ti ń flag wa ni àbí network wọ́n flag ni? Tó pé ńgbà tó náà wà ń bẹ̀, kò rí nǹkan kan ṣe. Lẹ́yìn yẹn, ẹ wo ìpínlẹ̀ Èkó, ọ̀nà méjì péré, mo rò pé Olúwọlé àti Ìkẹjà ilẹ̀ ẹ ti gba passport. Ó ti wà, mẹ́rin ló wà ní ìpínlẹ̀ Èkó. Ní ìpínlẹ̀ Ògùn náà, wọ́n ti pín in, wọ́n dà pé ó wà ní Ṣàgámù náà báyìí, ó wà ní Abẹ́òkúta. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ṣe pé látìgbà táwa ti gbọ́njú, ìlú Ìbàdàn nìkan ni ó ti wà nílùú Ọ̀yọ́. Ní tí mínísítà wa Olúbùnmi Ọlátúnjí, ọmọ Yorùbá àtàtà, ń sọ ni wípé gbogbo local government kọ̀ọ̀kan ní ò níbi tá a ti máa gba passport, tí ó sì pé èèyàn ẹ̀sẹ̀ máa dààmú. Fàpèjúwe, ẹni tí ń bẹ ní Ṣakí yóò ẹ̀sẹ̀ wá sí Ìbàdàn, ẹni tí ń bẹ ní Ìṣẹ́yìn yóò ẹ̀sẹ̀ wá sí Ìbàdàn, ẹni tí ń bẹ ní Ògbómọ̀ṣọ́ yóò ẹ̀sẹ̀ wá sí Ìbàdàn. Àwọn ìlú tún pọ̀ lọ lábẹ́ Ògbómọ̀ṣọ́. Ẹni tí ń bẹ nílùú Ìkòyí lọ́hùn náà yóò tún ẹ̀sẹ̀ wá sí Ìbàdàn. Báńbáńbá, ẹ wá, ẹ wo Ògùn State, ẹni tí ń bẹ níjẹ̀bú yóò ẹ̀sẹ̀ lọ sábẹ́kúta. Gbogbo àwọn iye wa, wọ́n ẹ̀sẹ̀, gbogbo àwọn tó ń bẹ ní ilẹ̀ Rẹ́mọ, wọ́n ẹ̀sẹ̀ lọ sábẹ́kúta. Wá ní pé ibi táwọn ń bá lọ ni wípé local government kọ̀ọ̀kan ìní ò níbi tá a ti ń fáwọn èèyàn ní passport. Ìyún nìkan kọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ bá fẹ́ gba passport, ẹ̀ ṣe báyìí. Wọ́n tó ń flag, ẹ múra sí. Ẹ jẹ́ wọ́n máa flag, ẹ jẹ́ wọ́n máa flag, ẹ jẹ́ wọ́n máa flag. Ìpè tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ bá apply, ìpè ẹ tiẹ̀ lọ sọ́fíìsì wọn ni wọ́n ẹsẹ̀ wàá kọ̀wé, àwọn kan máa dà yín bísàbísà, ẹ san bíi 120,000, ẹ san, ẹlòmíín fi 150,000 gba passport. Mo rántí pé nìkan mi fẹ́ gba passport láyé kó tó di pé wọ́n yan mínísítà wa yìí sí. Kò sí passport mọ́ n'Ìbàdàn, Nasarawa ni wọ́n ti lọ gbà. Wọ́n tó gba hòtẹ́ẹ̀lì bẹ́ẹ̀ wòye. Ẹ wo risk of life lọ sí Nasarawa lásìkò tí àwọn kidnapper ń bẹ lójú ọ̀nà. Wọ́n tó ń gbà wọ́n, wọ́n débẹ̀, wọ́n ó tún gba hòtẹ́ẹ̀lì. Ibẹ̀ ni wọ́n ti tí wọ́n ti gbà, wọ́n sì tún gbọ́dọ̀ dúró gba nǹkan wọn bọ̀. Ṣùgbọ́n lásìkò yìí, mínísítà wa ní pé ẹ lọ́ máa ṣe ní online. Èlò official rate yẹn náà, tẹ́ bá ti débẹ̀, 25,000 péré ẹ dẹ̀ sí. Ó dàbí kọ́tà kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí yẹn ọjà 1,000 ní ó fi gbé 26,000. Tí wọ́n bá dẹ̀ ti ṣe báyẹn, irú èmi fẹ́ renew passport mi nísìnyí báyìí, torí èmi sì ń ṣe experiment lọ́wọ́. Àti wá àti ṣe ní online pé Kìíní yìí wọ́n ń flag wa o. Àbí àwọn tínú mínísítà wa ń bí ni wọ́n ń flag. Èmi ti ṣe báyìí, a fẹ́ renew passport wa. Mo fẹ́ renew rẹ̀. A sì ti sanwó tó yẹ ká san. Nítorí kọ́kọ́ jẹ́ ìyàlẹ́nu ni wípé ọjọ́ Monday ẹ̀ pé òní ọjọ́ Sátidé ni, ọjọ́ Monday ni wọ́n ti fún mi ọjọ́ 4 tí wọ́n fẹ́ fún mi pé nínú ọjọ́ 4 yìí o, tí n bá kí n mọ́jọ́ kan, ọjọ́ Monday ọ̀túnla ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọjọ́ Monday ọ̀túnla. Ọjọ́ Monday ọ̀túnla ń bẹ nínú ọjọ́ tí wọ́n fún mi láti fi lè renew Nigeria international passport mi. Ọjọ́ Monday ọ̀túnla ń wà á lọ ọjọ́ Monday ọ̀túnla àti ṣe lọ́nà láti sàn pé etí máa ń bí àwọn èèyàn wá nú ni wípé ó yẹ ká wá bá wọn bí tẹ́lẹ̀ tá a gbà wọ́n gbà bí 150,000, ṣùgbọ́n a ti wá sí online lẹ́yìn àwọn nǹkan passport tí wọ́n ní á mú dání. Èmi ò rò pé mo nílò láti mú nǹkan kan dání because NIN mi ìjọba ní o, ètò lè fa wàhálà mi. Èmi ò lọ lílọ mi, mo fẹ́ lọ wò ó ṣé iṣẹ́ tí mínísítà ni mo ṣe, ṣé wọ́n ń ṣe, mo sì fẹ́ lọ fínràn. Ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ wà ní immigration office tìbàdàn, mo mú mi ìmútọ̀yọ́ tọrọ mọ Ìbàdàn ni mí. Mo fẹ́ wá yìn yín, mo sì wá fẹ́ fínràn, gbogbo ayé ní òrì mi tí n bá lọ, torí pé ẹ mú passport wá pẹ̀lú NIN, à níṣòro kankan. Ẹgbẹ́ ẹ̀sẹ̀ sọ̀rọ̀ ń dà mí kí n gbọ́wọ́ kí n tí n bá ti sọ NIN mi tí mo ti gbé kà sí i, kò sí nǹkan kan mọ́ tá a nílò Nàìjíríà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí n bá lọ sí bank, bóyá mo fẹ́ lọ gbowó àbáwọn kan send owó sí mi ni, bóyá mo fẹ́ lọ gbowó ní branch mi, wọ́n lè ní mú international passport, voters card, driving license and national ID card wá. Ṣùgbọ́n ní ìsìn tí NIN ti wà, tó o bá mú nǹkan kan dá, bá ti dé báǹkì, ọwọ́ kan ni. Tẹ́ bá ti tẹ̀ sí, wọ́n ti gbé kà sí, wọ́n ó print ẹ̀ jáde pé ìwọ ni lóòótọ́. So pẹ̀lú NIN tí Nàìjíríà ti ní o, èmi fẹ́ lọ fínràn ní o. Èmi ti yin mínísítà wa o, mo ti apply online o. Owó tí mínísítà ní a gbọ́dọ̀ san jù lọ pé kí n wá débẹ̀ lọ́tún la kẹ́ ẹ wá máa ní ẹ mú kinní kan wá. Wèrè ọmọ pẹ́ tí ń wò ó. Tí mínísítà bá ń gbọ́, ẹ sì ti sọ fáwọn èèyàn yín, èmi fẹ́ lọ fínràn lọ́túnla. Torí immigration office Ìbàdàn tí mò ń lọ kì í ṣe dáńdú dáńdú mọ̀kọ́ ní bẹ́ńbẹ́ Yorùbá, Olúbùnmi ní bẹ́ńbẹ́ o, Olúbùnmi Túnjí Òjó ìní bẹ́ńbẹ́ bọ́ wà lábùjá òun náà ní bẹ́ńbẹ́ o. Gbogbo bí kíbi tá a bá ti dé nìsín ní tó bá ti jẹ mọ́ páálí, ọ̀rọ̀ páálí, ẹnikẹ́ni tẹ́ bá ti rí ẹ sáà kọ́ náà Olúbùnmi Túnjí Òjó, gbogbo ẹ̀yin òṣìṣẹ́ rẹ̀ ó kọ yín nù. Torí náà tó bá wá di ọ̀túnla, ọjọ́ no, ọ̀túnla kọ́ mo mú, ọjọ́ Tuesday mo mú. Wọ́n fún mi látọjọ́ Monday, ọjọ́ Tuesday mo mú, ọjọ́ Ṣẹ́gun kẹ́ ẹ bá lè mọ̀, ọjọ́ Tuesday ni a mú. A ti sanwó tẹ́ni ká san online, a fẹ́ rìn ní international passport. Ẹ jẹ́ ìgbékélé kan kéde ẹ̀ para mi lẹ́rìn. Ọdún kelo ni passport gan ti expire? December 7, 2015 ló ti expire. Nígbà tẹ́mi ò níbì kankan lọ, nígbà mo gbà ń gbà lẹ́yìn pé wọ́n nígbà mo gbà sọ pé kí ni mo ti ẹ̀ gbà kí ní ìgan fún, kò sí kankan sẹ́mi tó ṣe pé ìlú Ìbàdàn jọ mí lójú, ilẹ̀ Yorùbá jọ mí. Tí n bá lọ Amẹ́ríkà mi, Ilé Ifẹ̀ mọ́ lọ. Kí ni tí n bá lọ Amẹ́ríkà, Ilé Ifẹ̀ mọ́ lọ. Ṣé màá gbá àwọn èèyàn tó ń pè wá láìpẹ́ ni àwọn museum kan pè wá ní Amẹ́ríkà tí wọ́n fẹ́ fún wa ní visa yìí pé invitation letter tàbí ká máa bọ̀, àwọn fẹ́ kí ká wá wo nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n ń pè wá torí iṣẹ́ ń bẹ ńlẹ̀ rẹpẹtẹ. Nígbà tẹ́nìkan ní ṣe kí n wá lọ Amẹ́ríkà, kí mi náà wá máa ṣe fídíò pé Amẹ́ríkà mọ wà yìí o, kí ni o sẹ́yìn oní fi wà lìjẹ́ náà, Amẹ́ríkà mọ wà ní fi wà lìjẹ́ náà, ní ìbá ṣiṣẹ́ rí ń pẹ́ náà ju súyà tí ọ̀tà lọ. Torí náà o, a kí mínísítà wa fún ọ̀rọ̀ abẹ́nú, Olúbùnmi Túnjí Òjó, a kí dáadáa. Àdúpẹ́ sà, ẹ ṣé sà, àdúpẹ́ sà, ẹ ṣé sà, àdúpẹ́ sà, ẹ ṣé sà. Wọ́n ti ń flag wa o. Àdúpẹ́ lọ́wọ́ mínísítà wa. Torí náà gbogbo wa a lè apply fún visa wa online.
A fẹ́ renew ẹ̀ online. Tó a bá sọnù, tá a bá fẹ́ gbà míì, a lè ṣe ní online náà, a lè ṣe ní online náà. Torí náà, à ń lọ ní ọjọ́ Tuesday. Ọjọ́ Tuesday yóò ro kọ́lọ́mọ ó kìlọ̀ fọ́mọ rẹ̀, torí mínísítà ti gbàjẹ́ lẹ́nu wọn. Èmi wọ́n fẹ́ kanra mọ́, èmi tí mo sì gbọ́n nígbà bá lọ ń dè fìlà, ń wà kó lẹ́kẹ̀ ọ̀rùn, ń jẹ́ wọ́n mọ̀ pé bàbá olóyè lọ. Bá ti wọlé báyìí, Olúbàdàn kí ọ o, Olúbàdàn kí ọ. Ìmọ̀ ibo mo lọ sọ́fíìsì àwọn MTN jọ kan, èmi sì láwọn èèyàn tó ń jókòó lọ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ mi ṣe ń wọlé bọ̀ ló bẹ́ẹ̀ mo ṣe, "Olúbàdàn kí ọ o, Olúbàdàn kí ọ." Mo ti kó lẹ̀kẹ̀ mi ọrùn. Ilé kan bá ní wá, mo ní kí wá ọgọ̀ sí rẹ̀ kó Olúbàdàn wá. Ìjòyè Olúbàdàn, aṣojú Olúbàdàn ni, ẹ má bínú. Kò sí nǹkan míì tí àwọn gómìnà fi ń lo sàárìn. Wọ́n fẹ́ kóhùn ó tètè débi tí ń lọ. Gbogbo mọ́tò kí mọ́tò tí bá ń bẹ lójú ọ̀nà, ẹ máa yàgò fún, torí pé aṣíwájú ló náà lakọ́, òun lẹni àkọ́kọ́ la fẹ́ dé bá, òun ò tún gbọ́dọ̀ tò. Olóyè ọba, ìjòyè ọba, aṣojú ọba ni. Ọ̀wọ̀ tá a bá lè fún ọba ńlá gbọ́dọ̀ fún. Èmi lè dá ààfin Olúbàdàn pé ààrẹ Lájí Àbáàsì ni, ìwọ ò lè débẹ̀. Ibikíbi tí ń bá wà, tí nǹkan bá ṣẹlẹ̀, ọmọ yín kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni wọ́n wí. Ọ̀pọ̀lọpọ̀ ọdún nǹkan báwọn tó bá ti wá dọjọ́ ìṣẹ́gun Tuesday, ìjọ 4 òní, ń wà ọrùn, ń wà lẹ̀kẹ̀ ọrùn, torí yín sì tó wọ́n kú ti mọ̀ mí ọdún lọ́tì ẹ̀ nínú àwọn náà máa ń wètò, wọ́n ti mọ̀ pé mi ni. Mo rò pé ọdún tó lọ kọ́ ni mo délé Ifẹ̀ kan, bí ìgbà tí mò ń lọ sí Ilé Ifẹ̀ tí àwọn kinní dá mi dúró lójú ọ̀nà, àwọn ẹ̀ẹ̀mejì làwọn ọlọ́pàá dá mi dúró. Ibi tí mo tiẹ̀ ti ń bọ́lẹ̀, tí mo ti ń ṣàlàyé ọ̀rọ̀ fún kànìkan, ah, ìkànnì, ah, ààrẹ Lájí Abbas ni, ẹni mọ̀ mọ̀ dá yẹn mọ̀. Ah, ìkànnì sọ́ọ̀mù ààrẹ Lájí Abbas ni àbọ̀nbẹ̀ àtúbọ̀bù míì náà. Báwọn tiẹ̀ tí mo tiẹ̀ ti ń páàkì báyìí ni wọ́n ń rí mi, torí wọn kíní ìwé mọ́tò mi, kíní tí wọ́n máa ń lẹ̀ kékeré, torí wọn ló jẹ́ máa lẹ̀ tẹ́ pé a sì fi mọ́tò lásìdẹ́ǹtì ní gbàǹgbà, ó ti bá kíní lọ ká tó wá ra èmi. Àwa mo àìsàn wá ń gbà tó mo à ń lẹ̀ mọ́ pé tí wọ́n bá ti rí kíní gan, wọn ò pilẹ̀ ní dọ́ọdún pé ilé ìwé mọ́tò rẹ̀ pé àfi tí wọ́n bá kàn fẹ́ ṣe general check, ṣé kò ṣẹ́bọ lé ẹrù yín, kò sì sí tó burú bẹ̀, kò sí tó burú bíi pé kọ́lọ́pọ̀ dá èèyàn dúró kí wọ́n gbọnú ọkọ̀ èèyàn wò. Látara bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀daràn ni wọ́n máa ń mú. Téèyàn bá lẹ́bọ lẹ́rù, tọ́lọ́pàá bá dá mi dúró, tí wọ́n bá gbọnú ọkọ̀ mi wò tán, tẹ́mi bá tún ń lọ, kì í ṣe bribe. Nígbà wọn bá ti dá wa dúró tán tá a ti ń lọ, èmi pure water ni a máa gbé fún wọn, mineral ní owó obì ni a máa fún yín. Yìí ṣe bribe, torí wípé ọ̀pọ̀lọpọ̀ òpópónà wa, tí wọ́n bá kó ọlọ́pàá kúrò lópòpónà ní Ọlọ́run ọba tí wàá bá wa nu, tí wàá bá wa òun, tí wọ́n bá kó ọlọ́pàá kúrò ní gbogbo òpópónà. Ṣùgbọ́n a lè ṣe tó ṣe pé àwọn checking point, àwọn ibi tó ṣe pé àwọn ọlọ́pàá wà tí nǹkan kan bá ṣẹlẹ̀, irú àwọn ọlọ́pàá, àwọn road safety ní, àwọn tó ń dóòlà ní, àwọn emergency ní, tó gbé accident bá ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ló yẹ kó wà. Ṣùgbọ́n kọ́lọ́run ó ṣàánú wa ní lásìkò aṣíwájú ká débi tí à ń lọ. Torí náà, mo dúpẹ́ lọ́wọ́ ojúlówó ọmọ Yorùbá Olúbùnmi Túnjí Òjó láti ìpínlẹ̀ Oǹdó. Ó gbògo ìpínlẹ̀ Oǹdó yọ, ó gbògo gbogbo Àkókó yọ, ó sì gbògo gbogbo ilẹ̀ Yorùbá yọ. Ó kéré lọ́jọ́ orí púpọ̀. Ìgbà tí ó fi dìbò tí ó fi wọlé sílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ làbújá, kò tí ì pé 40 ọdún. Ọdún ìlọ ẹsẹ̀ ni a bí ní ọjọ́ 1 oṣù karùn-ún ọdún 1982 ní a bí. Ọdún ìlọ ẹsẹ̀ pé ọdún 41 kọ́. Mo dúpẹ́ o lọ́wọ́ ẹnìkan bá wa dá sí ètò ìtàn Yorùbá. Ẹ ṣé gidi gan ni o, ẹ ṣé, ẹ ṣé púpọ̀. A dúpẹ́ gidi gan ni. Ó gbògo ìpínlẹ̀ Oǹdó yọ. Irú àwọn tá a fẹ́ nì, irú àwọn tá a fẹ́ nì. Bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe. Túnjí Òjó òṣèré bẹ́ẹ̀, Olúbùnmi òṣèré bẹ́ẹ̀. Tí wọ́n bá láwọn Oǹdó lágídí, irú agídí dáadáa tá a fẹ́ nì. Ó sọ fún wọn pé ọ̀sẹ̀ 2 gbogbo àwọn èèyàn ò rí passport wọn gbà. Ọ̀sẹ̀ 2 wọn ò pé gbogbo èèyàn rí gbà. Kò ṣẹlẹ̀ rí nínú ìtàn Nàìjíríà. Irú àwọn eléyìí, ẹ̀yin Oǹdó, ẹ máa múra lẹ̀ o. Ọmọ yìí ó ṣe gómìnà lọ́jọ́ iwájú o. Irú àwọn tá a fẹ́ nì. Ọmọ yìí ó ṣe gómìnà, ọmọ dáadáa lọmọ ẹ̀. Mo jù lọ o, bọ̀dá rẹ, bọ̀dá rẹ mo ń ṣe o, mo jù ọ lọ. 1982 wọn bí ọ, bọ̀dá ìbọ̀dá ẹ mo jẹ́ o, ìbọ̀dá ẹ Túnjí Òjó, mo jù ọ lọ o. Torí náà mọ́rí mi fín o. Bí gómìnà wa àná Ajímọ̀bí ṣe máa ń jà sọ́jọ́ orí, lèmi náà máa ń jà sọ́jọ́ orí o. Gbogbo nǹkan ní gómìnà Isiaq Ajímọ̀bí, ilẹ̀ rẹ̀ ò lè fi báyẹn ṣeré.
Ọjọ́ orí bọ́ ọdún 2 ju Ajímọ̀bí lọ, ọmọ gbọ́n tó gbà lọ́wọ́ mi o. Ilẹ̀ rí Ajímọ̀bí, mo miss ẹ̀ gan. Torí náà, àbúrò mi Túnjí Òjó, ó kú oríire, ojúlówó ọmọ Yorùbá ni. Kò sí nǹkan míì, yínníyínní kẹ́ni ó sèmíì. Bá a bá ṣe ń ròyìn ìkà, ẹja ròyìn ẹni ire nínú orílẹ̀-èdè Yorùbá ni Túnjí Òjó ni ló ti jáde. Ọ̀rọ̀ international passport, ìwé ìrìnnà wa, ó ti mú rọrùn, ó ti mú rọrùn. Tẹ́ ẹ bá fẹ́ sí online fúnra yín, ₦25,000 pẹ̀lú owó ibi tí wọ́n ti bá yín send kínní ní òjò jẹ́ ₦21,000. Tẹ́ ẹ bá dẹ̀ lọ, ẹnikẹ́ni tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ bá wá ń dààmú yín, tẹ́ ń fìtínà yín, ẹ̀gbọ́n mínísítà rèé, ẹ sáà pé nọ́mbà mi zero ṣe ti mú gègé. Tẹ́ ẹ bá wá dé immigration office kan nílẹ̀ Yorùbá, tẹ́nìkan bá wá fìtínà yín, tí ń dààmú yín fa tó ló ń gbá lórí òun, tẹ́ mọ̀ pé ní wọ́n mọ̀ bí wọn yí pé ẹ ṣe lè ṣe online nǹkan nǹkan, ẹ lè pe, ẹ mú gègé yín, ẹ pe nọ́mbà mi 08023687432. Mo lè má gbé o, kí n bí sì bí mínísítà àbúrò mi o. Ẹ sáà fi ohùn ránṣẹ́ sí mi lórí WhatsApp àbí àtẹ̀ránṣẹ́ àbí text message, ọ̀tán yóò dọ́dọ̀ mínísítà. Àbámú nǹkan lẹ̀, èmi ọ̀gá mú fóònù mi jẹ́jẹ́ ni oògùn ní mọ mẹjọ́ rò níbàámu fóònù mi wá. Mínísítà wa, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọ̀gá wa Fẹ́mi Gbàjàbíàmílà, ó tún ti ṣẹlẹ̀ o, nǹkan báyìí nígbà máa rojọ́, wọ́n bá máa gbọ́ l'Àbújá, wọ́n bá ní níbo ni ẹ bá ní níbi báyìí ni ọ̀tán, torí pé àjọ fọ̀lú yìí ni ilẹ̀ Yorùbá ò rí báyìí. Àpọ́nlé ń bẹ. Gbogbo àwọn kẹ́ni tí bá ń sin ìlú, civil servant ni wọ́n, ẹrú ìlú ni wọ́n, òṣìṣẹ́ ìlú ni wọ́n. Ẹ ṣe kó dáa ni. Tẹ bá ti wá débẹ̀ tán, ẹ bá lọ sí immigration office, ẹ kẹ́yìn táwọn èèyàn pọ̀ lọ rẹpẹtẹ. Àwọn wèrè tí ò lásùn sí, wọ́n wá lọ káwọn táùtù kan wá, àwọn yẹn ni wọ́n wá lọ máa da àwọn èèyàn síbáṣibó. Ọdọ̀ ọdíjọ́ Tuesday, ẹ ríran wò. Mo ń bọ̀, mo ti apply, mo fẹ́ renew passport mi tó ti expire láti 2015, ọdún 8 sẹ́yìn kọ́ ni. 2010 ni mo gbà, 2015 ló expire. Èmi tí ṣe tí mo fẹ́ ṣe náà, èmi ò ní nǹkan kan tí mo fẹ́ fi ṣe, mo fẹ́ fíràn ni, mo fẹ́ fi wá fi yín ràn. Mo sì ń bọ̀ pẹ̀lú kámẹ́rà ní body camera. Ẹ máa ṣe náà dẹ̀rẹ̀dẹ̀, ọ̀gá yín ọmọ wò ó nípa àwọn ọmọ mi. Ẹ máa send ẹ̀ sí mínísítà, ẹ máa send ẹ̀ sí mínísítà. Jájọ fọ̀lú yìí mọ́, mọ́ torí tí wọ́n fẹ́ jẹ, mọ́ torí tí wọ́n fẹ́ jẹ, mọ́ fi bàálù yìí jẹ́. Mo ti sọ fún yín tẹ́lẹ̀, ọmọ ààrẹ, ọmọ ààrẹ lèmi, ọmọ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu rè, ààrẹ, ọmọ ààrẹ àjọṣèlú yìí ni. Tí bàbá mi náà bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé, àwọn ọba wọn sọ̀rọ̀ ₦25,000, owó àkàrà bówó ẹ̀kọ́, gbogbo ẹ̀ lábàá wọn sọ. Báàgì ráìsì náà is 52,000. In tó ń dààmú wa ni ẹ jẹ́ kí dọ́là ó wálẹ̀. Àní kí dọ́là ó tiẹ̀ kó padà sí ₦200, ẹ̀ rí bí gbogbo nǹkan ó ṣe wálẹ̀. Dọ́là ni a níṣòro kankan, dọ́là tó ń rise lójoojúmọ́. Wọ́n ní kẹ́ ẹ máa disvalue owó, ẹ sì rò pé Nàìjíríà ọ̀dà. Tá a bá ṣọ́ra, ngbà mò ń pariwo, mo ní à kó tó di December, dọ́là ó di ₦1,000. Ṣé December pé ní last month tó ti di ₦1,000? Tá a bá ṣọ́ra níbi tá à ń lọ yìí, dọ́là ń lọ sí ₦2,000 nígbà tí ó bá fi di December next year. Ṣùgbọ́n ìjọba tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lágbára láti sọ dọ́là di ₦200. Ẹ já padà sí regime Abacha. Nígbà Abacha débẹ̀, àsìkò tí dọ́là wà stable jù nìyẹn láyé ní regime Abacha. Wọ́n ti ń fi àyè ẹ lọ wo record ńgbà yẹ Abacha, dọ́là ò lọ òkè, ó dúró pa síbẹ̀ ni. Gbogbo nǹkan láyé bí ayé Abacha, bí àwọn òyìnbó ṣe sanction wa tó ń dẹ́yẹ sí wa, nǹkan òun ara ò ní wá láyé Abacha. Bẹ́ẹ̀ yẹn bá mú Better Life ₦50 lọ́wọ́ láyé Abacha, èèyàn ó ṣe ọbẹ̀ tí ó sì jẹun, tí ó sì tún gba change. Better Life, ok, ẹ nírọ́ ni irú Better Life gbà náà. Ẹ wá fi, ok, nísìnyí báyìí, $50, tí ẹ bá mú $50 lọ́wọ́ nísìnyí, ẹ mọ iye tí ó fi gbà. $50, over ₦50,000 wa ni ló fi $50 gbà nígbà yá Abacha. Bí ₦50 wa ṣe wá lágbára ńgbà náà, ₦50 wa ó dàbí ₦35,000 ní ìsìn ní Nàìjíríà. ₦50 láyé Abacha, ẹ lọ́ọ́ pa àwọn èèyàn tó mọ̀ nípa ìṣirò.
Ìní nǹkan ò wọ́n, ara dẹ̀ wá torí pé náírà wa dáa. Ìlà ń sọ fásiwájú Bọ́lá Ahmed Tinubu náà lè ṣe. Ẹ jẹ́ kí náírà tiẹ̀ kọ́kọ́ padà. Nígbà tí Buhari ó fi débẹ̀ ló lọ́ba náírà sí dọ́là. Èló ni $1? Sọ́wọ́ ₦300. Ṣùgbọ́n gbà wọ́n ti ba ayé jẹ́, tí wọ́n bọ̀run jẹ́, ibi tẹ́ kó wa dé náà ni. Tí wọ́n bá ní kí Lagos State ó dé owó rẹ̀ ní, owó Lagos State nìkan ó tó dáa ju owó Nàìjíríà lọ. Kí ló fà á? Ayé àwọn Fúlàní ti bàjẹ́ làwa ń sọ fún yín. Wọn ò ní nǹkan kan lórí. Nígbà tí ò sí nǹkan kan, tí wọn ò sí nǹkan kan fún wọn, wọ́n bà ọrọ̀ ajé jẹ́. Wọ́n kàn máa kówó ìlú, wọ́n máa kówó, wọ́n máa kówó. Ìlànà ń sọ tí Tinubu bá ṣèlú ìtọ́ bá dáa, tí ì bá ṣe pa padà sí regional system, kí region kọ̀ọ̀kan máa control resources ẹ̀. Tí Tinubu bá ti ń kú ọmọ ẹ̀, tí Fúlàní tó ń bọ́ bẹ̀, Nàìjíríà tó ń bàjẹ́ lọ ni. Kò sí nǹkan kan tá a lè gain. Ọ̀dà inú ó débẹ̀, Olúbùnmi Túnjí Òjó débẹ̀, ó ní láàárín ọ̀sẹ̀ 2, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rí passport yín gbà, ẹ̀ rí gbà, sì rí gbà. Ẹ ní bínú ni o, inú ń bí àwọn ọ̀tá ni o, wọ́n ń flag wa. Ẹ rí i pé program yóò rìn dáadáa, wọ́n ń flag wa ni gan gan ni wọ́n fi ń flag wa. Ẹ ṣe gan ni wọ́n ṣe, ẹ ṣe ẹ̀ ń tẹ̀. Ok, mo ti rẹ́ni tó send owó, Mr. Ajibade láti orílẹ̀-èdè Canada, àwọn ni wọ́n ń send owó sí wa, 20,000 kọ́ ni mò ń wò yìí. Ẹ ṣé gan ni o, mo dúpẹ́. Wọ́n fi dá sí láti support ìtàn Yorùbá. Ojúṣe gbogbo tiwa náà ni láti support ìtàn Yorùbá, láti support ìtàn Yorùbá. Èyí wọ́n sá flag. Ẹ ní bínú ni bí wọ́n ṣe ń flag wa là ń wò pé ká já síbòmíì. Ọwọ́ flag wọn rinlẹ̀ dáadáa, torí mi rò pé gbogbo network yìí dúró dáadáa. Tèmi ń wò ń bí ó dúró, ó dúró dáadáa. Wọ́n ń flag wa ni. Ẹ ṣé gan ni o, a dúpẹ́ lọ́wọ́ Olúbùnmi Túnjí Òjó tó jáde láti orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. A dúpẹ́ gidi gan ni. Àní bínú. Bákan náà, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ẹ rí tí ẹ bá wo ètò tí a ṣe kàn nígbà tí Pásítọ̀ Adébóyè, bàbá wa ní Redeem, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàdúà lórí ìjà tí ń wáyé ní Israeli àti Palestine. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ wa míì náà làwọn náà tiẹ̀ ti dá sí i, tí àwọn náà ń ṣàdúà lórí ìjà tí ń wáyé láàrin Israeli àti Palestine. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá náà wọ́n ti dá sí i lórí ìjà tí ń wáyé láàrin Israeli àti Palestine. Mo wá sọ níbẹ̀, mo ní Pásítọ̀ Adébóyè ò mọ ìtàn ọ̀rọ̀ Israeli àti Palestine. Ẹnìkan comment pé báwo ṣe sọ pé Pásítọ̀ Adébóyè ò mọ̀ tán, ọjọ́ orí kọ́ lèèyàn fi ń mọ̀ tán, my dear. Béèyàn bá ṣe dókítọ̀, o ò lè sọ operation láyé. Engineer ò ṣe engineer, so iṣẹ́ tó ń kálukú bá gbọ́ lọ́run lé òun kálukú lọ́wọ́ ní òṣè. Ìtàn àti àwọn tí ń da ayé rú, Israeli àti Palestine, ìkan náà jọ ni wọ́n, ìkan náà ni wọ́n. Baba ńlá wọn ni Abrahamu. Àlejò wọn sí ilẹ̀ tẹ́ ń jà sí gbogbo wọn náà, àlejò ni wọ́n ń bẹ̀ yẹn. Ẹ lọ wo history ń bẹ lọ́dọ̀ àwọn tó nílẹ̀.
History ń bẹ lọ́dọ̀ àwọn Israel, history ń bẹ lọ́dọ̀ àwọn Arab. Arab kúrò ní Iraq. Ìgbà yẹn Iraq ń bẹ lábẹ́ àwọn Syria, àwọn Abyssinia, àwọn Syria, àwọn Syria, àwọn Fárísì. Láyé àwọn Fárísì, àwọn ìjọba john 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 tó ti lọ níbi 4,000 ọdún tí Ibrahim kú ń bẹ̀ tọ́lé, àwọn wọ́n kọ́ sínú Báíbù pé Ọlọ́run ṣàdéhùn pé òun ó fún ní ilẹ̀ tó ṣe pé òun ó jogún ẹ̀ fún. Fúnra Báíbù náà ló tún lament pé Ọlọ́run ò fún ní ẹsẹ̀ bàtà alẹ̀ kan báyìí tóun fi lọ. Ó bí ọmọ ẹ̀, ó pé àwọn ọmọ ẹ̀ sí méjì. Ó mú kan lọ sí Ìjáàsì, ó mú kan lọ sí kí lorúkọ ẹ̀, Bàkátà níbi tó di Mẹ́kà lónìí. Ó lọ fi ọmọ ẹ̀ kan síbẹ̀, àkọ́bí ẹ̀ ó fi síbẹ̀. Isaac kò tiẹ̀ tí ì fongan sílẹ̀ Israel, nílẹ̀ Canaan tí wọ́n wà nígbà yẹn, Canaan land tí wọ́n wà. Àwọn Yemen, àwọn yẹn ń jẹ́ pure Arab. Yemen náà kan Saudi lọ ń bọ́ǹbù láwọn tó jẹ́ pure, àwọn tẹ́ ń pè ní Arab láàrin àwọn Yemen gangan wọ́n ti originate. The same thing tí Israel ń dálẹ̀ ń bẹ́ẹ̀ náà tí ń pa àwọn onílẹ̀, iná ní Saudi ń ṣe tí ń pa àwọn onílẹ̀ ní Yemen. Gbogbo àwọn àfáà yín, àwọn òpònú aláìnílàákàyè, ìjọ wo lẹ dìde tẹ́ ẹ condemn tí Saudi ń ṣe ní Yemen? Ẹ lójú yín fọ́, àbẹ́ létí yín di, wọ́n gbági mọ́ yín létí bí àṣẹ nìkan mi ọ̀hún, wọ́n gbági mọ́ yín létí àbí ẹ ríran tígbà Saudi lọ ń bọ́ǹbù Yemen. Bí Yemen ṣe kéré tóun, àwọn gangan ní Arab, ibẹ̀ ló ti originate. Bẹ́ẹ̀ náà wá ní òkè, wàhálà tí wọ́n ń dálẹ̀ lókè náà wọ́n ń dálẹ̀ nsàlẹ̀. Àwọn náà wọn ò jẹ́ gbogbo Middle East ó gbádùn. Ọ̀dà Pásítọ̀ Adébóyè wá ṣe ètò. Nínú ètò tí Pásítọ̀ Adébóyè ṣe, àwa rọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tí wọ́n ń jáde, tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń condemn rẹ̀. Ètò ọmọ mi àárọ̀ lélẹ̀, mo fẹ́ fi fídíò kan hàn wá ni, mo fẹ́ fi fídíò kan hàn wá. Àwa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tí wọ́n ń jáde. Ṣe rí àṣìṣe tọ́pọ̀lọpọ̀ máa ń ṣe, pàápàá jùlọ àwọn ẹlẹ́sìn ààfin tó yẹ ká gbájúmọ́? Ọ̀dà Israeli àti Palestine jọ ń jà, kí lọ́kàn wá? Kí lọ́kàn mi? Èmi Yorùbá, kí lọ́kàn mi sórílẹ̀-èdè Yorùbá? Ẹ̀ẹ́n, kí lọ́kàn wá? Israeli àti Palestine jọ ń jà. Ìdí sì ń bẹ níbi ọ̀rọ̀ Israeli àti Palestine, Amẹ́ríkà ní ń bẹ ń bẹ, Europe ní ń bẹ ń bẹ, àṣírí tẹ̀yìn ọmọ ní. Ogun dé láàrin Ukraine àti Russia. Ìjẹ́ fọkàn sí kọ́, Russia sì ní nǹkan ìjagun olóró, kò sí Áfíríkà kankan tó ní. One Russia tí wọ́n ń bá Ukraine jà yìí, tí gbogbo Europe àti NATO tamẹ́ríkà náà ń bẹ lára wọn, látọ̀ Amẹ́ríkà lọ tó náà ṣàtìlẹ́yìn fún Russia, ló ń supply Europe ní gas. Tí Russia bá fi wá lè gé ọ̀pẹ epo pé àní fún yín lépo mọ́ o, wàhálà dé bá wọn. Báwọn náà bá ní Russia, ààrẹ epo, ààrà gáàsì rẹ mọ́ o, ààrà gáàsì rẹ mọ́, ọrọ̀ ajé Russia náà yóò dẹnu kọlẹ̀. Àwọn nílò gáàsì, Russia nílò owó gáàsì, wọ́n sì ń bára wọn jà. Irúgbà tí àwọn Biafra táwọ́lọ́wọ́ nípa ẹ̀yìn Fúlàní ẹ̀gọ́ màálù tẹ́ bá bí màálù yìí ṣe ń lọ gọ̀ọ̀gọ̀ lẹ́yìn náà ń gọ̀, ẹ̀ ń bá èèyàn ń jà, ẹ̀ ń fún lóúnjẹ. Europe wá wò pé kí làwọn ó ṣe, ẹjá àwọn wá afẹ́fẹ́ gáàsì ní Nàìjíríà ẹ̀ máa ń ṣòfò ní, àwa ní ju Russia lọ tí ń ṣòfò. A wàá gbé afẹ́fẹ́ gáàsì yẹn gba láti Nàìjíríà gba Niger lọ sí Algeria, yóò wá lọ sí Europe. Tọkàn ti balẹ̀. Ah, Russia wò yí pé àkọ́kọ́ yóò sọ Nàìjíríà di olówó. A rí owó, a rí owó, ẹ̀rù ọba wá ní owó tá a rí ń bẹ̀. Tinubu fẹ́ ṣe, Tinubu wá rọ̀ṣẹ̀ yí pé nígbà yẹn yí pé December Oṣù 2 tó kù, oṣù 2 ni wọ́n ó parí rẹ̀. Ní tí wọ́n pé kẹ́ ẹ fọkàn balẹ̀ sọ̀rọ̀ pé wọ́n fowó lówó epo, ẹgbẹ́ epo pamọ́, ibi táwọn ti fẹ́ gbà wọlé nù. Russia wá wò yí pé ẹ̀yin Europe, ẹ rò pé ẹgbọ́n ṣe ẹ ní wèrè lórí, ẹ má flag wa, ẹ jẹ́ ìwọ gbọ́rọ̀. Ta ni ó wá bá mi sọ fún federal government ní ìsìn pé wọ́n ń flag mi o? Ta ni ó wá bá mi sọ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ìsìn pé mo ní ìdí íńtánẹ́ẹ̀tì tó dáa, íńtánẹ́ẹ̀tì tó di ìlú lò, èmi nìkan fẹ́ máa dà lónú stúdíò mi, tó yẹ pé tí n bá ti jí báyìí, program mi báyìí kò tiẹ̀ ní kọsẹ̀? Ta ni ó bá sọ fún ààrẹ báyìí o wípé wọn ò jẹ́ ń gbádùn ètò mi tí mo sì ní ìdí ní íńtánẹ́ẹ̀tì tó dáa, kí wọ́n wá gbé máàsì sí orí ilé mi? Ta ni ó bá sọ fún ààrẹ ní ìsìn báyìí pé tí mo nílò ní? Russia wá wò pé ẹ̀yin gbọ́n lójú ara ẹ̀yin, ẹ̀yin Yúróòpù, ẹ lọ máa ra afẹ́ wọ́n ṣe ọ̀pá gáàsì láti Nàìjíríà wọ Niger wọ Algeria. Ẹ̀yin ológun, ẹ̀yin ológun, ẹ wá. Russia náà sì kọ́ lára Amẹ́ríkà. Gbogbo bí dábàá ti gbàjọba láyé, ẹ lọ wò, bí ó bá sí France ń bẹ, ẹ bá Russia ń bẹ, ẹ bá Amẹ́ríkà ń bẹ. Ẹ mọ̀ flag mi, ọ̀rọ̀ yín ká mi lájú gbogbo tẹ̀ sí. Russia wá wò yí pé táwọn máa ń ta lọmọ ní orogún òwò bá ṣẹlẹ̀, wọ́tọ́ ọmọ tó kàn jókòó nínú ilé gbá, orogún òwò ṣẹlẹ̀ mọ̀rẹ́, ọ̀yà ẹ̀yin ológun, ẹ̀ léjọba kó ń bẹ̀ ní Niger. Wọ́n gbọ́gbé epo gba Niger. Bí wọ́n ṣe léjọba, bí Russia ṣe àtìlẹ́yìn fún ìjọba ológun nu tí wọ́n léjọba kúrò. Tí France náà ń bẹ lára wọn o, lọ́fà tọrọ ọ̀pẹ epo ló fi dúró. Ah, ọ̀rọ̀ tí ń jó wọn o. Bóyá ara àwọn tó ń flag wa ní eléyìí, ẹ jẹ́ ká yọ kù. Àti rí ara àwọn ọ̀tá àlọsíwájú kan, ẹ jẹ́ ká yọ kù. Bóyá ara àwọn tó ń flag wa ní, tá bá ti block irú wọn báyìí, ọwọ́ wọn ò ní lè ṣe aburú wọn tí wọ́n ń ṣe mọ́. Ìní Russia wá wò yí pé ló bá gbowó fún wọn ní wọ́n bá gbàjọba ní Niger. Ìjọba tí wọ́n gbà ló fà tọ́pa epo wọn ò fi lè lọ mọ́ sí Algeria láti wọ Europe nígbà wọ́n ti gbàjọba. Wọ́n flag wa. Ìjọba tí wọ́n gbà ní ọ̀pẹ epo, ọ̀pá gáàsì yẹn fi dúró. Nígbà wọn wá lélẹ́yìí, ọ̀pọ̀lọpọ̀ ti wá ń rí Europe wípé ah, àti Russia náà wá ń kó sí wọn lórí pé ah, ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe pé orílẹ̀-èdè France ló fún yín lómìnira, ń fìyà jẹ yín ni, gbogbo ọrọ̀ ajé yín, owó yín yóò ní ẹ kó wá, gbogbo nǹkan yín, Áfíríkà, ẹ̀yin ni France ń jẹ. Tọ́rọ̀ ajé France bá fi lè dàrú lónìí, gbogbo àwọn ọmọ France, àwọn náà fọ́n sí gbogbo Europe káàkiri ni pẹ́yìn Áfíríkà ni wọ́n ń jẹ, wọn ò sì fẹ́ kí ó tòrò. Àwọn Áfíríkà náà bá ti ń jí ẹ̀rì, Burkina Faso, gbogbo wọn náà bá ń dìde, àwọn náà ń gbàjọba. Mali ti ṣe tiẹ̀ tẹ́lẹ̀. Ìní wọ́n bá wòó pé wọ́n wá rí i pé àwọn Áfíríkà ti ń jí, ojú wọn ti ń là, Áfíríkà ti ń pariwo Kí làwọn lè ṣe? Ẹ rí i pé ọ̀rọ̀ ogun Ukraine, wọ́n rí i pé kọ̀ọ̀kan Áfíríkà, orí wa ti ń pé a ti ń mójútó ọ̀rọ̀ ara wa. Wọ́n wá wò ó pé tẹ́ ẹ bá fẹ́ kí Áfíríkà kí wọ́n ètò ìgbésí ayé wọn kí wọ́n gbé jùlẹ̀, kí wọ́n rán tí ọkàn wọn, nǹkan méjì ni: Kírísítẹ́nì pọ̀ láfíríkà, Muslim pọ̀ láfíríkà. Wàhálà tẹ́ ẹ lè fi mú wọn iná lọ̀rọ̀ Palestine, Philistine àti Israeli. Pé lójú àwọn Kírísítẹ́nì Nàìjíríà, wọ́n mọ̀ ní àwọn tí ń pọmọ ìyá àwọn o àti láfíríkà. Lójú àwọn mùsùlùmí Nàìjíríà àti láfíríkà, wọ́n ti ń pọmọ ìyá àwọn o. Ìmọ̀ ibi tí wọ́n ti bá wọn tán. Ipe níta àfi lè mú wọn láfíríkà nù, tá a bá dá wàhálà lẹ̀ ọ̀dà ẹja wo bí àwọn Hamas ṣe wọlé sí Israeli lára. Àwọn ọ̀gọ́ àyàwèrè nínú àwọn orílẹ̀-èdè láyé tí security wọn dáa jù láyé ní Israel. Orílẹ̀-èdè tí security ẹ̀ dáa jù láyé ní Israel wà, tó ṣe pé wọ́n tó máa ń ran àwọn orílẹ̀-èdè míì lọ́wọ́ fún ètò ààbò ìlú wọn. Hamas lásán lásán, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wọlé, wọ́n sì fi lọ occupy ọ̀pọ̀lọpọ̀ àwọn military barrack wọn. Hamas sì fi wọlé sí wọn lára, tí wọ́n sì fi gbogbo báràkì wọn tí wọ́n sì fi gbà á. Ìjà ló làákàyè. Boko Haram tó ṣe ń bẹ́nu Nàìjíríà gan sórí báràkì wa wọlé sí aláàbẹ̀, Hamas fi wọlé sí Israeli lára. Àwọn Europe náà wọ́n set ẹ̀ lẹ̀ fún Hamas, àwọn náà wọ́n fún wọn ní green light. Àwọn náà ẹ rí wọ́n jẹ́ wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ, wọ́n á gbé Israeli dé. Ọ̀yá Israeli lọ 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 gbẹ̀san. Europe náà ló ń fà á. Ìyẹn wá ní Pásítọ̀ Adébóyè wá rí tí wá ló ń ṣe prayer lórí kíni? Lórí kíkà Áfíríkà ọmọ bàjẹ́. Ìjà tí ń ṣẹlẹ̀ láàrin Israeli àti Palestine, ó dá gbogbo àwọn Saudi Arabia, Iran, Jordan, Lebanon, Egypt, gbogbo wọn ṣé wọ́n dá sí i? Qatar, gbogbo wọn dá sí i. So ẹbí lẹ́yìn ẹ̀yin òkúta gidi tó dódò lọ́dọ̀ àwọn obìnrin tó ń pariwo ogun ti yá o, ogun ọ̀yà ẹ̀kọ́ rí ọ̀hún ẹ lọ́jà o. Gbogbo ẹ̀yin àáfàá tẹ́ wá fẹ́ jà, ó yẹ ẹ̀kọ́ rí ọ̀hún kẹ́ lọ́jà. Kí lọ́kàn wá? Wọ́n ń jà lọ́rùn sọ́kayé. Wàhálà Israel àti Palestine, ètè àwọn Europe ni wọ́n rí pé Áfíríkà ti ń lajú. Ètè àwọn Europe ni mẹ́wàá Hamas ò lè rí Israel wọ̀. Wọ́n lock down gbogbo military power wọn kí Hamas ó fi wọlé kí wọ́n lè sọsẹ́. Ẹni wọ́n mọ sẹ́tà Hamas máa ń ṣe, wọ́n mọ̀ pé Hamas ò ní gbà. Àwọn ará Gaza wọ́n ó kú lórí ilẹ̀ wọn ni. Hamas tẹ́ mọ̀ pé kò ní gbà yóò kú lórí ilẹ̀ rẹ̀, wọ́n sì wáá fi ilẹ̀ tó fi wọlé sí wọn lára. Ó yẹ ká ronú wa bí ìgbà tí iná ẹ̀lẹ́mu ṣẹlẹ̀ ni tí wọ́n á sọ àwọn Osama bin Laden, èèyàn gbé pléènì tó sì wáá mọ ibi tó láti ibi tó ti gbé pléènì, tó sì wáá mọ̀ pé New York City ló ń gbé pléènì lọ, tó sì fi lọ sọnù lé àwọn ejò lọ́wọ́ nú, ejò lọ́wọ́ nú, torí pé láti ìsàlẹ̀ wọn ò ti sọ ibi tí pléènì ń lọ. Irú òwò la fẹ́ pa fúnra, ṣùgbọ́n lòmíì ọmọ ìlànà làwọn pásítọ̀ wa náà wá múra o kí Israẹli ó ṣẹ́gun. Ṣé Christian làwọn Israẹli? Àwọn tẹ láti airport bá ti ń wọ airport, wọ́n sọ ọ̀dà ìjọ tẹ tí máa ń rí gbogbo àwọn pásítọ̀ wa tẹ́ tí máa láwọn lọ ṣe ìsọjí revival wọn, ṣe rí kí wọ́n lọ ṣe ní Israẹli rí? Wọn ò fẹ́ rí, wọn ò fẹ́ rí, wọn ò fẹ́ rí Christian. Ṣe rò pé àwọn ọmọ Israẹli, ṣe rò pé mùsùlùmí ò sí nínú wọn ni? Muslim ń bẹ nínú àwọn Júù, nínú àwọn ọmọ Israẹli, nínú àwọn ọmọ Israẹli àwọn Júù ń bẹ, Judaism ń bẹ, àwọn Júù ń bẹ.
Muslim bẹ́nu wọn. Nínú àwọn Palestine tẹ́ rò pé wọ́n ń pa, Christian bẹ́nu tàwọn náà. Ṣé kò sí Christian ní Jordan ni? Kò sí Christian ní Lebanon? Tẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan, a sì sọ fún yín pé wọn ò mọ̀ tẹ́ lọ́mọ̀ tán, ìtàn wo lọ́mọ̀. Ọ̀rọ̀ tí ò kàn wá ni wọ́n ń jà lọ́rùn kò káyé. Ọ̀rọ̀ Israel àti Palestine, Africa wọ́n fẹ́ kó affect. Lẹ́wọ́ àti múra kẹ́ èmi tẹ̀rù pé ẹ̀tì ẹ̀ ti jáde ní church àti mosque, ẹ̀ ti mọ́ bára yín jà ni. Kẹ̀kẹ́ pilẹ̀ para yín tán, kẹ́ kóra yín kùn lẹ̀ kí n ti rún ọ̀tán lẹ̀ yín wèrè aláìníròònù lẹ̀ làwọn àáfàá wa ń jáde, wọ́n ń pa àwọn ọmọ ìyá ọmọ ìyá yín. Níbo lẹ ti jọjọ́ ọmọ ìyá? Níbo lẹ ti jọ tán? Níbo lẹ èmi ọmọ ìgbà táwọn pásítọ̀ wa bá funfun tán o, tẹ́ ń bá wọn funfun tán. Èmi ọmọ ìgbà táwọn àáfàá wa bá wọn funfun tán o. Ẹ̀mú ọ̀yá o, Pásítọ̀ Adébóyè àtẹ̀yìn pásítọ̀ yẹ wá gbélé.
You're going to go to jail because the police here, 99% conviction rate. Shut up.
We don't do anything illegal. You cannot take us to jail.
Àwọn tó lọ fún
If you are not involved, please go. Shalom, my friend. We bless you.
You're my country.
You come to United States, you can say whatever you want to say. That is a free world, yes?
You're not in the United States. You're in Israel.
I understand.
You cannot say whatever you want to say here.
Yes, you can. It's legal. It is legal to preach about Yeshua. We preach at Damascus Gate. The police said it's okay. We preach at Jaffa Gate. The police say it's okay. Please stop. I respect you. Respect me.
He doesn't have to respect you. Doesn't have to respect you.
That is the right thing. Are you Jewish? Do you want to honor God? That is the godly thing to do. We respect one another.
The godly thing to do is to kill you.
The godly thing is to kill me.
That's right. That's what the Torah says.
Yes? The Torah says to kill us.
The Torah says that people who worship idols such as yourself, when there is a Sanhedrin,
To kill us.
Yes.
Okay.
That's what the Torah says.
So we know how the Jewish people feel about Christians, yes? That you discriminate against Christians.
Christians are idol worshippers.
You discriminate against
The Torah says that Christianity is idol worship.
Let me
Ṣe gbọ́ nǹkan òun ó ní etí bẹ́ẹ̀nù ìwé àwọn nínú Taura, májẹ̀mú láéláé ni wọ́n ń pè ní Taura, ẹni Kùránì pè ní Taureta, Taura, Taura, Taurate. Ìpè tí ń bẹ́ẹ̀nù rẹ̀ ẹni wípé ẹ̀yin Kírísítẹ́nì yìí ẹlẹ́bọ ni yín, torí pé ẹ̀ ń sin Jésù, wọ́n ní ká pa yín. Ọmọ Ísírẹ́lì tí Pásítọ̀ Adébóyè ń jà lórí rẹ̀ nù, tí Pásítọ̀ Adébóyè ní pé ẹ̀ tó ní pé Kírísítẹ́nì gan ẹ̀yin gan dáràn. Tábàwò Sheikh Ádámù ṣe wáàsí kan, ó ti pẹ́, bàbá ní àdìpọ̀ lọ́lọ́ ìlọ́sọ wọn dọ̀rẹ́ túláàsì ìlà àwọn tó jẹ́ Christian Europe fi ń support wọn. Israẹli ẹ ṣe èèyàn, ọ̀tọ̀ Ọlọ́run ni wọ́n. Àwọn gan ẹ lọ wọnú Bíbélì, ẹ wo Quran, Bíbélì ó sọ dáadáa nípa wọn. Ẹni ibú, ẹni ibú ayé. Gbogbo wàhálà tí bá ń ṣẹlẹ̀ láyé, kí lẹ rò pé Amẹ́ríkà fi ń bẹ̀rù wọn? Kò sí ààrẹ orílẹ̀-èdè kan tí wọn ò lè pa. Àwọn wèrè náà wọ́n wá ń kó wàhálà bá wa. Ẹ lọ wo gba àwọn tí ń da ayé rú Middle East náà ni. Ẹ lọ wò wọ́n, Middle East náà ni wọ́n tó paná. Àwọn ni wọ́n ń da ayé rú, àwọn ni wọ́n ń da ayé rú, àwọn tó wà Middle East yẹn ni. Kí wàá èmi àti a táwa la fẹ́ kú bí ọ̀rọ̀ ọlọ́rọ̀, kí lọ́kàn wá nípa ọ̀rọ̀ Philistine àti Israeli, tí Palestine wá dọmọ ìyá yín, tí Israeli dọmọ ìyá yín, ẹ wá rí kankan míì ṣe mọ́. La fi ń pè wá ṣàkíyèsí. Ilẹ̀ Yorùbá yìí ni ẹja mójútó, ògo Yorùbá ni. Sítọ́kan Mùsùlùmí àti Christian Nàìjíríà pẹ̀lú ọ̀rọ̀ Israel àti Palestine? Wọ́n tó bá mọ̀ pọ́kàn Mufti Ìwó, ẹ kọrí sí Palestine, ẹ lọ support wọn. Adébóyè bàbá wa, ẹ̀yin ni ẹ lead o, ẹ lọ sí Israel, ẹ lọ support wọn. Ẹ jẹ́ fi wá lọ́rùn lẹ̀, wọ́n ń jà lọ́rùn ni kò káyé dandan tẹ́ kẹ́ mójútó, ẹ̀ mójútó. Àwọn àǹfààní wa lẹ́yìn ṣàdúrà lórí Israel àti Palestine. Ìjọ tí Saudi Arabia lọ ń bọ́ǹbù Yemen, ṣé kìí ṣe mùsùlùmí làwọn Yemen? Àwọn tẹ́ ń jẹ́ Arab, pure Arab làwọn Yemen, táwọn Saudi lọ ń bọ́ǹbù wọn, tẹ́ ń bọ́ǹbù wọn. Ẹ lọ sí Syria, ẹ lọ wo tí wọ́n sọ Syria dì. Ọpẹ́lọpẹ́ Russia tó dúró ti Syria, Syria ò bá ti dilẹ̀ tamẹ́ríkà ń kó nǹkan fáwọn terrorist kí wọ́n máa bọ́ǹbù bẹ̀. Ẹ̀yin àáfàá ẹ̀ fọ́ lójú torí pé Saudi Arabia ó ń support àwọn ọ̀tá, ẹ̀yin sì rówó gbà ní Saudi, torí owó tẹ̀yin pásítọ̀ náà rí ń gbà Kámẹ́ríkà ọba àlè fún yín visa kọ́lé lẹ́yìn náà fi ń ṣe prayer. Ẹ ṣòfò gbogbo yín, àtẹ̀yìn àfa, àtẹ̀yìn pásítọ̀ tẹ́ ń dá sí tí ọkàn yín tọrọ lẹ Yorùbá ọ̀jẹ̀ yín lógún. Ìlú ẹni ní jẹni lógún. Ẹ lọ wo Morocco, king ni wọ́n ń lò Morocco. Morocco ò ní dá sọ̀rọ̀ kankan láyé. Ìgbà tẹ́ bá tó dé Morocco lẹ́ẹ̀mọ́ tí ń lọ. Morocco dá sọ̀rọ̀. Kí lọ́kàn Morocco pẹ̀lú ọ̀rọ̀ ará àta? Ó kú ni o, ọfà ni o, ó nípọn ni o, kò sí tọ́ka Morocco. Ẹ̀yìn náà ni adáradó sí i. Nígbà bá tó dé Morocco lẹ́ẹ̀tọ́ mọ bí ìlú Morocco ṣe rí. Ká dá sọ̀rọ̀ kankan tí ọba kan, àwa alámọ̀ dá sí tí ọkàn wá. Morocco dẹ̀ dá, wọ́n dẹ̀ live well. Àwa yìí náà ni adáradá. Bẹ́ẹ̀ bá kọ́lé ìwé tẹ́ ẹ bá rọ́mọ mùsùlùmí bẹ̀, wàhálà. Bẹ́ẹ̀ bá kọ́lé ìwé tẹ́ ẹ bá rọ́mọ kírísítẹ́nì bẹ̀, wàhálà. Kátẹ̀ tó wá sọ àwọn oníṣẹ̀ṣe, ẹ máa sọ̀rọ̀ jáde lẹ́nu, nǹkan burúkú nísìnyí bẹ lọ́kàn yín. Gbogbo ẹ̀yin aṣíwájú ẹ̀sìn tí ń bẹ Nàìjíríà, Ọlọ́run ó sì àlákà yín ní gbogbo níbẹ̀ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ Palestine àti Israẹli wá ṣẹlẹ̀, wá múra kankan. Ẹ̀yin tẹ̀ lé ṣàìsùn, ẹ̀ ṣàìsùn nípa bí dọ́là ṣe wọ́n, ẹ̀ ṣàìsùn, ẹ̀ gbààwẹ̀, ẹ̀ ṣe prayer nípa bí rice ó ṣe dínwó. Ṣe ni pé nǹkan ti ń gbá lórí gbogbo yín, gbogbo yín àtàfà àti pásítọ̀ yín, nǹkan ti ń dààmú orí yín. Kí lọ́kàn mi pẹ̀lú ọ̀rọ̀ Palestine àti Israeli? Níbo náà ti jọmọ ìyá èmi lọ́mọ ìyá yín? Mùsùlùmí Nàìjíríà lọ́mọ ìyá Christian, Christian Nàìjíríà, mùsùlùmí Nàìjíríà lọ́mọ ìyá rẹ, mùsùlùmí Nàìjíríà, Christian lọ́mọ ìyá rẹ. Ẹlẹ́sìn ìbílẹ̀ lájọjọ́ mọ ìyá ara wa torí pé ìran wa nù. Ọlọ́run ní wa kó tó dá wa sílẹ̀ Yorùbá. Dáradára òsì ẹ wà múra kankankankankankan. Ọ̀rọ̀ Palestine, ọ̀rọ̀ Israel lẹ fẹ́ dá sí. Ẹ máa lọ, à ń retí yín kẹ́ ẹ máa lọ. Ẹ kú ló lọ ṣọ́ọ̀ṣì yín ló lọ, ẹ̀yin àáfàá náà ti rówó gbà Saudi, ẹ kóra yín lọ káṣí ẹ̀mọ́ yàwá tó kù lẹ́jàre. Dáradára òsì dá sọ̀rọ̀ tí ọkàn wọn ẹ̀ mọ́ tọ́kàn mí pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́rọ̀. Wọ́n ń jà lọ́run ṣe kanyé. Ìjà Israeli àtàwọn Palestine, ìjà tó ti lé lẹ́gbẹ̀rún ọdún 3, ìjà tẹ́ ti ń bá bọ̀ tipẹ́ tí ò sì lè parẹ́ dáradára. Ìbí làwọn náà fi ń kìlọ̀ fún yín pé má jẹ́ Fúlàní ó gbalẹ̀ wa. Ìbí wọ́n gbà lọ́ni ní ìsìn ṣe rò pé jà lọ́ni lè tán láéláé? Àgbà tá bá tó gba Ìlọrin padà ìní ó tó tán. Ṣe rò pé Yorùbá ò ní gbà lọ́rin padà? Ẹ máa tanra yín, ẹ jókòó ń bẹ̀, wọ́n máa tàn yín. Àwọn ó fìtàn sọ àná, á fìtàn sọ òní, á sì fìtàn sọ̀la. Kò síbi tẹ́ ti gba dúkìá òun dúkìá àti wèé gbà á padà. Nígbà wọn láwọn Ísírẹ́lì lọ tẹ́ lọ rẹ́ fún ọgọ́rùn-ún ọdún bíi 5, wọ́n tó tan náà wá padà sí ọgọ́rùn-ún ọdún bíi 7. Ísírẹ́lì mọ̀ tó ti padà dé báyìí o. Ísírẹ́lì ọ̀hún ló tún ti dé. Wàhálà náà ni ó sì máa ṣẹlẹ̀ bí ó sì ti máa ṣẹlẹ̀ lọ́nà nù. Kí ló wá kà wá? Kí ló kà wá? Àwọn òsínwó èèyàn ẹ káàlè jàre. Kí ló kà wá pẹ̀lú ọ̀rọ̀ Israẹli àti Palestine? Gbogbo wọn sàfẹ́ sọ̀rọ̀ lórí social media ní ìsìn. Wọn ò gbétò àdúrà kalẹ̀ lórí oúnjẹ tó wọ́n. Dáradó sí ẹ máa flag wa yóò ní kémi ọmọ sọ̀rọ̀. Àwọn èèyàn ò tún wò dáadáa lórí YouTube jàre, tí wọ́n máa flag wa ń bì. Ẹ máa rí wò dáadáa lórí YouTube tí ò ní kọsẹ̀, tí wọ́n máa flag wa ń bì. Yóò ní ká má sọ̀rọ̀ tá a fẹ́ sọ. Dáradó sí àmójútọ́rọ̀ ìlú. Ẹ ṣe prayer fáàrẹ tuntun tó débẹ̀ pé kọ́lọ́run fi mọ̀nà. Bàbá wa Adébóyè ò jáde kó sọ̀rọ̀ pé tó wù àwọn fẹ́ ni pé ká padà sí regional system, ṣùgbọ́n torí àwọn chọ́ọ̀chì tẹ nílẹ̀ Yíbò, gbogbo àwọn pásítọ̀ yín, àwọn ìjọ Yíbò ń bẹ́ńbẹ́, ẹ lè sọ. Ẹ̀yin àáfàá náà, torí àkúnjẹ tẹ́ mọ̀ rò páwọn Haúsá jọmọ ìyá yín, ẹ ní fẹ́ ká pín, ká padà sí regional system. Ìṣòro méjìlá ní á ní ìṣòro àwọn pásítọ̀. Bí ọ̀tí ẹ̀rí gbogbo ẹ̀ ó ti fojú ẹ̀ ń gbà ìbò òbí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ wa, Yíbò wọn bá lọ, Christian wọn ń pè wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wa, wọ́n gbàdúrà kátìkù ó wọlé padà. Àwọn wèrè nàkí méjì, wọ́n wèrè nàkí. Ìlú ẹni ilẹ̀ Yorùbá ẹ̀ ló jẹ wá lógún. Bí kanú yín bá jáde tó bá ṣe wáàsí orí burúkú kan, àbọ̀ bá ṣe wàásù orí burúkú kan nípa ọ̀rọ̀ Palestine àti Israel, oníbodè ń bẹ́ńbì, àwọn sọ fún yín pé kórì burúkú yín lọ bá wọn. Kí o sì tọ́ka wá pẹ̀lú Israel àti Palestine. Jerusalem kọ Jerusalem ní Jerusalem ní ó jẹ́ bí Ilé Ifẹ̀, jẹ́ bí Ilé Ifẹ̀. Ọlọ́run ò sí ń gbà wọ́n fi lé wọn lọ tẹ́ sán lọ bí orí tẹ́ sangi dáradára ò sí. Ẹ máa tan, ẹ máa tàn wá. Ẹ má mójútó tẹkinọ́lọ́jì, ká má mójútó dàgbàsókè ìlú. Bí ṣebí ẹ̀yìn ṣebí Islam Mecca, àwọn Amẹ́ríkà, gbogbo àwọn Britain, wọ́n control gbogbo lẹ́bẹ̀, gbogbo àwọn Iran, gbogbo wọn.
Ìmọ̀ tanra yín. Ẹ jí káwa náà develop technology, ká wo bá a ṣe lágbára tá a di èèkàn láyé. Ẹ̀ ń dá sọ Israẹli tó ṣe pé kí ni nǹkan burúkú ń bẹ lọ́wọ́ wọn. Ọlọ́run gẹ́ dá Israẹli tẹ́ kò fi dáadáa ròyìn wọn. Israẹli iná ni àwọn àti Palestine kankan náà jọ ni wọ́n, ní ibú jọ ni wọ́n, kankan náà jọ ni wọ́n, ẹranko jọ ni wọ́n. Kí lọ́kàn mi pẹ̀lú ọ̀rọ̀ Israẹli? Ọ̀rọ̀ Israẹli kọ́, ọ̀rọ̀ Jordan ni ìtàn. Ẹ̀bẹ́ ẹ̀ka bẹ́ẹ̀bù, ẹ lọ wo gbogbo tí wọ́n ti ń bá bọ̀, ẹ lọ wo, ẹ lọ wá oníranran ẹ̀yà, kò sí pàpín ìyàtọ̀ lọ́wọ́ ò fi jẹ wọ́n tẹ ẹni ibú èkú bọ̀rọ̀ lọ́rọ̀ wọn. Wọ́n ń dá sọ̀rọ̀ Israẹli, ń dá sọ̀rọ̀ Palestine. Àwọn àfa wa, ẹ múra sí ẹ ṣe wá àṣẹ orí burúkú kan nípa ọ̀rọ̀ Israẹli àti Palestine. Mi tí mo fún yín lésì ni pé tí ilé wa lẹja mójútó. Kí lọ́kàn mi? Wọ́n bá ní wọ́n fẹ́ kógun lọ Mẹ́kà, ẹ wọ́n lọ wó Kàbà síbẹ̀ lọ́nlọ́run lónìí. Kí lọ́kàn mi? Ọba wọ Ọlọ́run nígbà ẹ̀gbọ́n bàbá ànábì, ọba Abisinia kọ́ni Asira Abraham kọ́, ó lóun fẹ́ lọ wó Kàbà. Ah, network yóò lè jáwé èèyàn gbọ́ mi. Ó lóun fẹ́ lọ wó Kàbà. Ìgbà ni wọ́n wá dá ràkúnmí ẹ̀gbọ́n bàbá ànábì lọ́nà, wọ́n bá gbà ìyún bí bàbá bàbá ànábì tiẹ̀ ní, wọ́n wá gbà, òun bá lọ. Nígbà tí ó débẹ̀, nígbà ní àkìlọ̀ bá wà, mo wá ràkúnmí mi tó kó ni mo torí ẹ̀ wá sọ́ọ̀ gbọ́ pé mo ń bọ̀ wá wó Kàábà ni. Ìyẹn ní ọ̀rọ̀ Kàábà kọ́ ló ń bá wa, ọ̀rọ̀ ràkúnmí mi mo bá wa. Tèmi náà gbọ́ ni pé mọ́lọ́lọ́run ló ní Kàábà, ràkúnmí tèmi ni ọbẹ̀ mi kó ìwà àtọ́lọ́run lẹ́mọ tọ́jọ́ fàájì ìjà yín pọ̀ lọ́ọ́ wó. Àbẹ́yìn kọ́ lẹ sọ súrátùlì káfí àbí kí ni tọ́lọ́ ń fi rá àwọn nǹkan ṣe súrátù káfí jàre, kùránì tí ní súrátù káfí àṣàbìlì fíìlì kọ́ ni tọ́lọ́ ń fi rá àwọn ẹyẹ àbábílà sí àwọn ìjọ eléerin ọdún náà lábí ànábì. Ṣèbí ọlọ́run ọlọ́run, God of Israel, àwọn ẹ̀yin sì ń gbàdúrà bíi God of Israel, Israel sì ń pe God of thunder, ìbọn ìbọn, àwọn ògbọ́n ògbọ́n, àdó olóró burúkú gbàù. Wọn ò ṣe mọ́. Èmi rò pé wọ́n gbé àpótí ẹ̀rí jáde ní tí wọ́n bá máa pa àwọn ọmọ Palestine dọ̀rọ̀dọ̀ sí. Ojú ti là, bèbí ti ṣẹ́jú. Ẹ̀yin ń pariwo God of Israel, Israel sì ń lo God of thunder, wọ́n ń lo àdó olóró burúkú. Lọ́wọ́ lápá fúnra wa. Ojú ti là sí gbogbo rọ́tà ti pa lọ tẹ́lẹ̀ náà látò dólé lórí gbogbo tẹ́ ti pa lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ká yípo Kàábà nígbà 100, ọkàn ẹ lọ́lọ́run fẹ́ lò. Kò sí bó Ọlọ́run tó dá àwọn ọmọ Ísírẹ́lì ló dá àwa náà. Ẹni àpọ́nlé lọ́dọ̀ Ọlọ́run lẹ́ni tó ń bẹ̀rù Ọlọ́run, ibikíbi wọ́n lè wà láyé, ìlànà àwọn èèkàn ṣe wà láyé. Ọ̀dà ṣèbí Saudi àti Israel ló yẹ kó máa control ayé, ó ṣe jẹ́ Amẹ́ríkà àti Russia ni. Ìmọ̀ pé Pope ní Joe Biden, ìmáàmù àgbà ní Putin àmẹ́ ní Russia. Dáradára wo lẹ́ ń ṣe yín pásítọ̀ yìí, àfa àwọn ẹ má dorí àwọn èèyàn rú. Ọ̀rọ̀ Israel Palestine ò kàn wá, ọ̀rọ̀ tilẹ̀ wa ló kàn wá. Fúlàní ń pa àwọn èèyàn ní ìsìn àtúnṣe ní Ìwéré. Àrí pásítọ̀ wa kan kọ́ sọ̀rọ̀, àràwọn àfa wa kan kọ́ sọ̀rọ̀. Àwọn ẹni ẹ̀kọ́, àwọn tó lọ ń bínú sí àwọn oúnjẹkújẹ, wọn ò ní sọ̀rọ̀ lórí èèyàn. Dáradára, ọ̀rọ̀ Palestine ní kàn wọ́n. Sẹ́ẹ̀tì ẹ̀yà wèrè ni, àbórí yín dàrú ni? Ọ̀rọ̀ Palestine, wọ́n pa apariwo ní ìsìn, wọ́n pa èèyàn ní Ìgàngàn. Ẹ dákun torí Ọlọ́run, ìjọ Islam wo ló kó nǹkan lọ Ìgàngàn? Ẹ dákọ pásítọ̀ kan ní Nàìjíríà tó kó nǹkan amáyédẹrọ̀ lọ sí Ìgàngàn. Ẹ̀yin wèrè gbogbo, ẹ̀yin wèrè nàkí, ẹ̀yin ọ̀tọ̀ Ọlọ́run tẹ̀ ń pera yín lọ́rẹ̀ Ọlọ́run. Ọlọ́run sì fẹ́ mú yín àṣírí yín fẹ́ẹ̀ tú. Ìjọ tó bá di pẹ́ mi bá bọ́ lára yín ti yín bá yín, ẹ wọnú sàárẹ̀, ẹ jẹsán bọ́nú ìyà yín dáradára yìí. Wọ́n pa àwọn èèyàn wa ní Ìwéré Ilé tó fi wọ Ìgànná kéèpẹ́ o. Àwọn àáfàá wa ń bẹ, wọn ò sọ̀rọ̀. Àwọn pásítọ̀ wa ń bẹ, wọn ò sọ̀rọ̀. Ọ̀rọ̀ Ísírẹ́lì ni o, wọ́n ti ń pọ̀ ọmọ ìyá wa o, God of Israel. Àwa mùsùlùmí náà jáde, wọ́n ti ń pa àwọn ọmọ ìyá wa o. Ọmọ ìyá yín wo? Ọmọ ìyá yín wo? Njẹ́ ò lẹ lọ Ísírẹ́lì tẹ́ jẹ́ yín Kírísítẹ́nì ó dúró? Njẹ́ ò lẹ lọ Sáúdí tẹ́ jẹ́ yín Yorùbá ó dúró? Níbo ọmọ ìyá yín wo? Wọ́n jẹ́ yín mùsùlùmí ní Yorùbá ó dúró ní Sáúdí. Wọn ò ní ẹ padà lù yín, ẹ bá ti parí ẹ jẹ padà. Lẹ́yìn ẹ tó bá lọ, ẹ sì ti ń kàwé tán báyìí, so ti kẹ́kọ̀ọ́ tó fẹ́ kọ́ tán, ọ̀yà padà padà sílùú ẹ. Dáradára ò sí. Já ronú wa, Ìwéré náà ni wọ́n ń pè ní ìwéré ilé. Ìwéré ìsìwéré, ìwéré gangan ni. Àpọ́nlé ni ká fi ilé kún. Orílẹ̀ gbọ́n, Ọ̀yọ́ ilé, ilé Ìbàdàn, Ilé Ifẹ̀, kínní kan, Ẹ̀rìn ilé, ìwéré is ìwéré. Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi, Yorùbá lèmi o. Orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ló jẹ èmi lógún. Ẹ̀yin pásítọ̀ wa, ẹ ti àtàfà wa, ẹ ti ẹ̀ lọ́nlẹ̀ kílẹ̀ ọ̀dá, à ń retí yín o. Ẹ kọrí sí Palestine àti Israeli yín, ẹ lọ ọjà kẹ́ ẹ kó bá kọrùn dẹ̀rẹ̀dẹ̀ òsì. Wọn ò lè ṣàdúrà ńgbà wàhálà ṣẹlẹ̀ ní gàngàn. Àwọn àáfàá wọn ò lè jáde, wọn ò lè jáde ní ìwéré. Dẹ̀rẹ̀dẹ̀ òsì, ẹ̀ ń bó sì kíbi ẹran aṣẹ́wó ìyún lẹ́ẹ̀fi wà lè jẹun náà. Àwọn èèyàn wọn. Ìjọ tẹ́ ti ń dín wàhálà tí ń ṣẹlẹ̀, ìjọ wo ni Israeli, Saudi Arabia àbí Palestine àbí Israeli tọ́rọ́ ti yín bì? Àwọn èsè èèyàn tá a bá fẹ́ kílẹ̀ ó ní lọ síwájú tí Morocco ń ṣe làwa náà ó ṣe dájú kálá wúwá ìkà má ní kankan rojú ti ẹ̀yìn ẹ lọ, má dá sọ̀rọ̀ tí ó kàn án. Ààrẹ Lájí Abbas lórúkọ mi, praise the Lord.